Yorùbá ló lọ tó bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tó lóhùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún sàn kan náà lòdodo bá lọ́jọ́ kan ṣoṣo. Òun ló dífá fún ọba ilẹ̀ UK tó ń pè ní ìlú ọba. Mo mọ̀ bí àwọn èèyàn léèrè pé ibo wá nílùú ìjòyè àbíbo nílùú ẹrú nígbà tẹ́ bá ń pe UK nílùú ọba. Ṣùgbọ́n èmi ò mọ ilẹ̀ ọba kan yàtọ̀ sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan ni ìlú ọba. Ó dá àyàbá nìyẹn tá a fẹ́ mú gbọ̀ngàn lónìí. Ó ní ti ìrìn àjò King Charles sí Australia. Ẹ̀tẹ̀ lọ́n bá dé o. Àná láti ń sọ̀rọ̀ wọn wípé wọ́n ń bi àwọn èèyàn wọn wípé prime minister wọn náà tiẹ̀ ń bi pé kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ ẹrú tẹ́ ẹ kó àwọn èèyàn iṣẹ́ ẹ̀ ní bẹ̀bẹ̀ ni. Àbẹ́ ẹ̀ mọ̀ pójú ti là, gbogbo ayé ló ti mọ ń tẹ́ ẹ ṣe ń tẹ́ ẹ ṣe tí ilé fi jó. Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ Australia lọ́hùn lọ́hùn, ọ̀nà dín ìbẹ̀lẹ̀ tí wàá lọ tẹ́. Ìkànnú àwọn sẹ́nẹ́tọ̀ ló pariwo lé King Charles lórí wípé ẹ dá ilẹ̀ wa padà fún wa tẹ́ ẹ jí o, ìsọba wa o sì lára àwọn ọba wa o kì í sọ lórí àwọn n tán fi Commonwealth ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ti túkùn lọ́rùn àwọn tí àwọn mú lẹ́rú, ṣùgbọ́n wọ́n fẹ́ tú okùn yẹn tán, wọ́n sì fẹ́ máa jọba lórí gbogbo wọn. Ó wá ga o, ẹ wà á rí wípé ayé ti dayé ọ̀làjú ní ìsìn, kò sẹ́ni tó kíkún ìgan tó jẹ́ ìyá wọn gan kan tó kú. Ìgbà náà ni ó ń jọ pé àwọn kan ní UK gan fúnra wọn láwọn ọmọ UK tán ti ń sọ wípé kàn fòpin sí ọ̀rọ̀ wọn ń jọba ń bì kankan járe, kí ni ìwúlò wọn? Wọ́n ní prime minister, wọ́n tún ń gbé ọba gẹ̀ẹ́gẹ̀ẹ́ pé kí la kíní kan tán fi ṣe kíní adé ọba, wọ́n nílẹ̀ Yorùbá lọ́n ti mú kíní kan tán fi ṣe ìrùkẹ̀rẹ̀ ọba, wọ́n sá mú gbogbo ẹ̀ káàkiri. Kí ló dé? Sáàsálà fún ẹ̀mí rẹ̀ o, má ṣe wẹ̀yìn. Ibo ni Bobrisky ń sá lọ? Ó tún orí ẹ̀, ó ṣe làmọ́lẹ̀ àbí làmọ́lẹ̀ kan náà wọ́n pèlè àbí àdìsẹ́yìn ló bá ń sá lọ, ló gbagiri lé wọn, ló fẹ́ gba Benin Republic já, ó fẹ́ já sí Togo, kò já sí Ghana. Àmọ́ final destination rẹ̀, ẹlẹ́sẹ̀ ń sá nígbà tá a kò lè mú lérò wípé agbẹjọ́rò rẹ̀ ó ti ṣàlàyé fún wípé ó jẹ́ gbagiri lé kó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kó júbà ehoro. Ta ló jẹ́ kó di mímọ̀ picture tí ó ṣẹ̀ jáde láìpẹ́ ìlélẹ̀? Ìtorí látìgbà tí Very Dark Man ti sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ní Very Dark Man, ibo ló ti rí ẹ̀rí fẹ̀rí hàn wá? Ta ló sọ fún ọ ibo wọn náà? Immigration ló mú. Kò tí ẹ̀ dúpẹ́ tí òrè bọ́ sọ́wọ́ àwọn Van Damme àbí kí náà mọ̀ pé wọ́n lọ́nà sẹ̀mẹ̀ bọ́dà wo wọ́n bá mú ọ lọ́rọ̀ kan. Ẹja gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man, òun ló tú àṣírí yìí. Very Dark Man ò sì lè rí ẹ̀ kó mọ̀ sọ.
All right, so Bobrisky was arrested this morning at Seme border post on his way to escape to Benin Republic. He sent someone to help him sign his international passport and hid in the car. The Nigerian Immigration Service is currently holding Bobrisky. You know, say, as you all know, our House of Rep matter don dey come up. And the next thing, according to the report, say Baba wan japa, they hold am. You know understand? So all those mouths when they make it to confirm whether or not true or not lie. Make Bobrisky go on live now, or make him make video post, just the way make video post, they make noise. You understand? When I say you're going to learn, you all will learn. If the prison is involved in this, if the EFCC are involved in it, and the names he mentioned in that video, like I said, we don't give them respect enough. But if person dey inside corruption, you understand? If person get the party to corruption, we go drop respect, because what we look for for Nigeria now the betterment of the country. And we don't feel they look for the betterment of the country, most say one they don't with respect. This generation is going to take Nigeria without respect, because we don't to respect the old peoples, and they don't do well. Now make Nigeria be like this. So the Godfather, we actually call prison, according to the voice note, you will present yourself at the end of the day. Nobody is going anywhere. You understand? So Nigerian immigration, they say deal with you now. I know say on yourself, Mona better do quick post the news before Godfather will call you now. And all those church Bobrisky they talk. I want to know your connection. Mind you, mind you, mind you, this thing, it might look like it's a witch hunt for me and Bob. No. You understand? My problem is this. If the people that have been sentenced to go to prison don't go to prisons, it is a problem in Nigeria. If EFCC will be collecting money to drop charges, it is a very big problem in Nigeria. The first time the House of Rep invited all of us, it didn't show up. Now, another invite don't near. He don't try to leave the country.
You understand? A few days ago, some people say they give him 12 hours to apologize. You no apologize, nothing happened. Later, I come back, it's not me, it's Very Dark Man. I want to see what you I won't do. They say una get connection for Nigeria. Hmm? They say una be the law. One say una won't do for Nigeria. Nigeria is not for anybody. Nigeria is for all of us. You understand? Whether you be the law, whether or not you get the whole country, if you cast, you cast. The best thing to do is to clear yourself of this mess. So I will expect EFCC to clear themselves. I will expect the Nigerian Prison Correctional Center to clear themselves. And whoever name that is being mentioned in the video, we don't respect you enough. Peace and love. We will continue to do work where go better Nigeria. Thank you very much. Don't play. Else you're gonna learn. And like I said, you will learn the hard way. Don't play.
Very Dark Man, ìwọ gan wọ́n sùn o, mọ́ sùn mọ́ ọ̀run, wọ́n ti fẹ́ mọ́ gbẹ̀yìn gbẹ́bọjẹ́ fún ọ o. Láìpẹ́ yìí la rí fídíò Very Dark Man àti mínísítà fún interior yẹn, Honourable Olúbùnmi Òjó, níbi tí wọ́n ti jọ ní àdéhùn pé àwọn ò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Nígbà náà wọ́n ti ẹ̀ lé àwọn olórí prison, àwọn prison warder kan, wọ́n lé wọn lẹ́nu iṣẹ́ tán ni wọ́n suspend wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ti wá ṣe atótónu lórí iṣẹ́ ìwádìí tí wọ́n lọ ṣe o. Wọ́n ní àbọ̀rẹ́ o, mo wá jẹ́ yín lábọ̀ ni o. Ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀ pé kó ṣèwádìí, wọ́n ní lẹ́yìn ìgbà táwọn ṣe ìwádìí, wọ́n yẹ gbogbo kọ́nà wò, wọ́n yẹ abẹ́ bẹ́ẹ̀dì, wọ́n yẹ gbogbo prison wò, wọ́n náà rí wípé Bobrisky ó serve term rẹ̀ bó ṣe yẹ kó serve ẹ̀. Wọ́n ní kò níbì kankan tó fi pamọ́ sí. Wọ́n ní lóòótọ́ ẹ lè máa gbọ́ pé ẹ ó ní àwọn kúùkù, ó ní àwọn tí ń ránṣẹ́, wọ́n ní specially wọ́n làwọn mọ̀ sí gbogbo ẹ̀. Wọ́n nítorí wípé ní ẹ̀wọ̀n ní Nàìjíríà wọ́n ní VIP wà. Ẹ sì mọ̀ wípé ẹnìkan tán ṣẹ̀ fílẹ̀ náà, ẹ gbọ́nú ròyìn lónìí, èèyàn kan tán ṣẹ̀ fílẹ̀ náà tó lo ọdún 14 tán ṣẹ̀ wá túlẹ̀ tán ní kò mọ̀ sí nípa àdó olóró tán ju náà, ó fẹnu sọ, ó fẹnu sí òun náà, ó gbè lẹ́yìn wípé VIP wà àti VIP àti kò VIP, ọlọ́mọdé àbọ̀n ṣẹ̀wọ̀n. Lọ́rọ̀ kan o, wọ́n ṣáà ti ṣe iṣẹ́ ìwádìí, ṣùgbọ́n kí ló wáá dé tí Bobrisky ń sá lọ ló kù ọjọ́ mélòó kan tí àwọn iléègbìmọ̀ asòfin kékeré wọn, House of Rep, tán máa pe òun àti Very Dark Man pé kán wá ro tẹnu wọn? Kí ló dé? Àwọn èèyàn ti ń béèrè pé kí ló dé tí Bobrisky ń sá lọ? Ẹ gbọ́, kí ló dé tó ń sá lọ? Ṣé ẹ lè bá dáhùn? Àwọn ìbọn tẹ́ ń wò yìí, ẹ má bínú, a ti bọ́ sínú ìròyìn mi. Inú abala ìròyìn lérèfé náà lẹ́wà olórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby ní ìròyìn ọlọ́mọlé tàṣálẹ̀, ọlọ́mọlú tàṣálẹ̀ yẹn toró ti kúrò lọ́lọ́mọlé, ó ti di ọlọ́mọlú. Àwọn weapon tẹ́ ń wò yìí, ó ní ilé-iṣẹ́ NSA, National Security Agency, ó náà gbà lọ́wọ́ àwọn oríṣiríṣi àwọn ọ̀daràn ni wọ́n ti gbà lọ́wọ́ wọn. Wọ́n wá ní àwọn ìbọn ìjọba rèé tán kó fáwọn army kán máa fi ṣiṣẹ́, tán kó fáwọn ọlọ́pàá kán máa fi ṣiṣẹ́. Sí mọ̀ pé NSA sì rèé, àgbájọpọ̀ gbogbo iléeṣẹ́ ààbò, intelligence, nǹkan nǹkan, àwọn ni wọ́n mójútó. Náà bá kóbọn yìí, náà bá gbà padà lọ́wọ́ àwọn ọ̀daràn, afurasí ọ̀daràn. A gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ láìpẹ́ yìí torí n tó fẹ́ jẹ́ ká mọ̀ náà ni wípé àwọn fẹ́ dáná sun gbogbo àwọn ìbọn yìí, àwọn fẹ́ bàjẹ́, àwọn fẹ́ destroy ẹ̀ nítorí wípé wọ́n ti compromise ẹ̀. Láwọn èèyàn wá ń bi wọ́n wípé kẹ́ ẹ tó dáná sun, ṣé ẹ ṣe iṣẹ́ àmúrelé yín dáadáa? Àwọn ọwọ́ tó gbé ìbọn yìí, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe àwọn iṣẹ́ ìwádìí ńkọ́, só tí ẹ nílò kẹ́ ẹ dáná sun, kẹ́ ẹ bàjẹ́? Ṣé kò ṣeé lò mọ́ ni? Àbò owó kọ́nà fi rà, owó táàkì, owó orí àwọn ọmọ Nàìjíríà lẹ́mọ̀ fi rà yìí, torí pé àwọn kan ti wá jí tán jí lò, ẹ sì tún ti wá gbà padà. Ṣé kò yẹ kẹ́ ẹ ṣe iṣẹ́ àmúrelé yín? Ṣé kò tiẹ̀ yẹ kẹ́ ẹ fi mọ ọwọ́ tó ti mú, kẹ́ ẹ lè fi wá àwọn tó lò ó, àwọn tẹ́ ẹ kó lé lọ́wọ́ nígbà tẹ́ ẹ ń gbébọn fún àwọn tẹ́ ẹ ní kán rèé lò, kán rèé fi mọ́daràn? Ṣé ẹ fún wọn ní code, ẹ fún kọ̀ọ̀kan wọn ní code tẹ́ ẹ fi mọ̀ pé ìbọn eléyìí la gbé fún wọ? Nígbà tẹ́ sì ti wá rí àwọn ìbọn yìí ní ìsìn, kò yẹ kẹ́ ẹ lè fi trace àwọn tẹ́ ẹ kó bọn lé lọ́wọ́ bóun náà ṣe gbà á? Tó wá sì jẹ́lé tó jẹ́ wípé wọ́n ti pa ẹni tẹ́ ẹ gbébọn lé lọ́wọ́, bóyá Boko Haram ti paná gba ìbọn rẹ̀, ẹ lè fi mọ̀. Ṣé ìwádìí ló yẹ kẹ́ ẹ lo kínní fún un? Níta àwọn Nàìjíríà ń sọ rèé o, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Nuhu Ribadu.
The exercise is a major focus of the center and a decisive step in our concerted effort to address the challenge of arms proliferation. By destroying unserviceable, obsolete and recovered arms, we are demonstrating our commitment to a secure future for all Nigerians. All illicit arms, not only unserviceable, all illicit. Any weapon that is taken is out there that is through illegal process. We have laws that govern ownership of arms. If you do not follow it, it's an illegal arm and it's supposed to be destroyed completely. The federal government of Nigeria, under the leadership of President Bola Ahmed Tinubu, remains committed to providing the necessary support to the center towards ensuring the safety of every Nigerian.
Ó yá, ẹjẹ́ akó lọ́dọ̀ Rìbádù jàre, ẹjẹ́ àgbà ọ̀dọ̀ Ísákì lọ. Ṣé tinú Bíbélì wàá rè tí ń yọjú sí àì nígbà tí ó sì ṣe Ísákì sì sọ fún Jákọ́bù, irọ́ ọ̀rẹ́ rẹ̀ ní báwí, ó ní ọ̀rọ̀ ìyànjú fún ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, ẹ bá ń yí òkè, ẹ jẹ́ kí Isaac bá wa sọ̀rọ̀.
My friend wan leave him 42-year-old wife to marry 25-year-old girl. I asked my friend, I said, why will you want to leave 42-year-old wife to go and marry 25-year-old girl? He said that one is younger. It's the engine never, they never use the engine well. It's fresh. I said, now mumu you be, my friend. These days, those 42, their days, there was no Snapchat, there was no Instagram, there was no all the funny apps that we have now. The 25-year-old you see these days, they are like Uber. Uber works every day. 25-year-old, she don't they send her picture since. She don't get phone since. Our own time, there was no phone. So the lady, that 42, all her youth, she was at home. No phone, no nothing. But this Gen Z, the 25-year-old, she don't they use phone at the age of 14. She don't dey Snapchat at the age of 15. She don't they send picture. The engine don't go. Mileage don't go now. Only the age young. But mileage, you can't compare it with 42 because those days, no, no, no Uber driver.
Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni Isaac sọ àbí Isaac kàn wá wàwé ọ̀rọ̀? Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ fẹ́ tà létí díẹ̀ o, nítorí wọ́n mọ̀ sí i ṣùgbọ́n mi ò mọ ọmọ tó jẹ́ wúbà o, ọmọ gidi náà sì wà láyé ìsìn yìí o. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn àgbàlagbà náà tó ti kọjá 40, àìmọye pàrùpàrù náà. Kọ́lọ́run ṣàánú wa, kó ṣàjẹ́ kí oníkálukú tó jọ́kùnrin nínú gbogbo wa kán rí eegun àwọn ẹlòmíín ti fẹ́ obìnrin méjì kó tó rí eegun ha rẹ̀ o. Kì í mọ̀ ṣe kéèyàn báyàn lò pọ̀ nìkan náà fi ń pàrọwà tọkọtaya. Ìwà náà mọ̀ wà ń bẹ, ìṣesí mọ̀ wà ń bẹ, ìgbéyàwó mọ̀, ìfaradà wà ń bẹ, sùúrù wà ń bẹ, ọlọ́jọ́ pípẹ́, ìgbà àbínú náà wà ń bẹ o. Ó dáa, mọ̀ wá Uber tí ó mọ̀ gbé ọrìn kiri. Ó náà ló dífá fún arábìnrin tí ń polówó oògùn lọ́kà fún yín o. Mo rántí gbà táwa primary school tó mọ̀ lọ́ọ̀kì lọ́kà rẹ̀. Eléyìí wọn lọ́ọ̀kì lọ́kà o. Ilé ayé àwọn ọkùnrin ní lọ́ọ̀kì o. Àwọn èèyàn wá ń bi pé sóun náà ò bímọ ọkùnrin ni. Bó bá lọ́ọ̀kì ilé ayé ọkùnrin kan ní ìsìn tó lóun gbé ewé jókòó jẹ́lé lọ́wọ́, ṣé wọ́n ní í ṣerú ẹ̀fọ́ ọmọ tiẹ̀ náà? Ẹ rántí fọ́nrán tá a mú wá fún yín jẹta, àwọn eléyìí wọ́n tiẹ̀ ń lọ́ọ̀kì bẹ́ẹ̀ wá dúró kí tán lọ́ọ̀kì tán áǹgì eléyìí tán ju odò, wọ́n ju ọmọ rẹ̀ odò, wọ́n lọ́ọ̀kì ìyá, wọ́n lọ́ọ̀kì ẹ̀yin ọkùnrin tán lọ́ọ̀kì bí ìdá kì í mọ̀ ṣeré, wọ́n mọ̀ wọ́n lọ́ọ̀kì. Ó dáa, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Tó bá ń ṣe orí gbèsèkèlè gbèsèkèlè tí ò gborí dúró, tó mú okó ẹ̀ tó ń nà kiri tí ò mọbi tó yẹ kó kó ẹ̀ wọ̀, lock ẹ̀ mọ́ bí, lock ẹ̀ mọ́ bí, ó máa jókòó jẹ. Tó bá ń gbọ́ ewé jókòó jẹ, sit down there, òun lélẹ̀ jókòó jẹ, òun lè.
Ó dáa, fọ́nrán tá a fi káde tabala ìròyìn lérèfé ló ń lélẹ́yìí o. Bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, mo rántí ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, orin tán kọ́kọ́ kọ àwọn tí wọ́n jẹ́ èèyàn wa tí wọ́n jọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá wọn ńgbà náà. Ìyẹn bàbá wa Kọ́lá Ọláwuyì, kọ́lọ́ ń jọ kó bá fọ̀run kí wọn. Abẹ́kẹ́ fi fọ́nrán yìí, ẹ jẹ́ kí a fi gbára wa yànjú gbogbo ìwọ tó bá ní ìlà kọjá. Ẹ̀ ń tẹ̀ ń wò iná nígbà tó ní tiẹ̀ ibà ti para rẹ̀, ká ní wípé kò dúró ti rí ni, ká ní kò rí èèyàn encourage rẹ̀. Kì í sí ìṣòwò nìkan náà fi ń encourage èèyàn. Ẹ wá wo ibi tí Ọlọ́run já sí báyìí, wo bus stop tó Ọlọ́run já brọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́ sí.
Ẹ wo ibi tọ́lọ̀ ń tó torí gbé wọn dé. Àgbàdúrà kélé ìṣẹ̀lẹ̀ séèyàn kankan o, ṣùgbọ́n ẹ wá wo bọ́n ṣe ń lò gbèsè ayé wọn. Wọ́n ń lò ó bí ìgbà, in fact, ẹlẹ́sẹ̀ méjì gan-an míì gan ò ráyè jẹ tó yìí. Ṣùgbọ́n a sọ wípé ó dìgbà tí ẹsẹ̀ bá lọ kéèyàn tó ráyè jẹ o. Ìyànjú là ń gba àwọn tó wà nínú irú situation báyìí, ṣùgbọ́n tí ọlá ò tí ì dọ̀wọ́ wọn wípé kán mọ́ sọ̀rètí nù. Ọjọ́ ọ̀la ń bọ̀, inú ọjọ́ ọ̀la náà ló sì wà, ọjọ́ ọ̀la ò sì wà pẹ́ mọ́, ṣùgbọ́n kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí gbogbo wa o. Bàbá ìgbìyànjú, ọjọ́ ẹkún, ọjọ́ dásunkún, sáré nu ojú rẹ káwọn èèyàn mọ́ bá rí ọ nínú ìrora. Gbà kan náà tiẹ̀ mọ́ lẹ́yìn ń ro àwọn kan ó sì tún mọ́ ní ẹ àwọn ọmọ envy wọn mọ́ sí wáyé, àwọn kan ó mọ envy ẹ̀ pé ah, ṣé òun nìkan ni? Ṣùgbọ́n ṣé n tó là kọjá, bọ́lọ̀ ń bá mú yín larú ẹ̀ kọjá, ṣé ẹ gbà lọ́wọ́ ẹ ṣe ẹ dúró tọ́lọ́hún? Ó dáa o, oníkálukú pẹ̀lú àyànmọ́ ẹ̀, àyànmọ́ tí ẹni ń lò lọ́hùn. Àgbélébù tí ẹni sì ń gbé yìí, abẹ́rẹ́ pò nìkan ni ẹ ó sì ń gbé nǹkan rẹ̀ tayọ̀tayọ̀, yóò tún bọ́nú stúdíò, yóò kọrin ní ìsìn. Fẹlẹ́ ìkọ́gbọ́n o, fẹlẹ́ ìkọ́gbọ́n o, èmi náà fi ń kọ́gbọ́n lọ o. Ó dà ní rí jù báyìí lọ, ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tàṣálẹ́ yìí nínú ìpàdé ọlọ́mọlú. Ẹ bá pín kó kálé kó kákó, ẹ mọ̀ bá ń ká lọ.
Ẹ pè mí lórúkọ mi, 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 ẹ pè mí oyeyeyeye, ẹ pè mí lórúkọ. Master Blaster tó kọ stainless fuji lọ́jọ́ síta yé fi bùgì jò, ẹ pè ẹ̀yin tèmi kí n Dr. Saheed Òṣùpá Saheed bí olùfẹ́ máa kọ́kọ́ máa tàgbà mọ́lẹ̀. Ẹ pàdé mi ní 24th of October tá a wà yìí, 24, ní Treasure African Restaurant ní Dusseldorf. A fẹ́ ṣe birthday Chief Sunday Igboho Májàsọ́lá Akọni Oòduà, powered by Yèyé Dára. Ẹ mọ Májà Sunday ní Ìgbòho òṣà ní Májàsọ́lá tó máa ń sọ Sunday yẹn. Bàbá Dami oníṣírí eléwèlé àwífúnni kó tó bá ní jàmá ṣálọ̀ against pé bóyá omi ìṣìgìdì kan má lè gorí tó bá ṣá ti rí gbòó kó má fọjọ́ lọ́jọ́ lọ kòkòrè ṣu. Bàbá Dámi mi ògiri òkò ńlá gbogbo ìjọ̀gbọ̀n ayé bílé bá dá pátá ọkùnrin mà ní bílé ó tún dá ó tó gbangba sùn náà yẹ ipa pọlọpọlọ ládìkún ọkùnrin ogun ẹwà pa.
A máa kẹ̀dẹ̀kẹ̀ tún kú ọ̀sẹ̀ tuntun o. Mi kí ní kí tèkó, ní kí tèkìtì, ní kí ti Oǹdó, ní kí ti Ìjẹ̀ṣà yẹn ará mi, sí àlàáfíà lẹ́wà? Ó dá o. Aṣákìí ní kí ti Yorùbá, Yorùbá náà gbogbo ẹ̀, gbogbo eléyìí tá a ti sọ́lẹ̀ ó sì pọ̀ lọ. Ọlọ́run fún àwa Yorùbá, ó fún wa ní ẹ̀bùn, ó sì fún wa ní èdè, ó fún wa ní ọ̀rọ̀. Ẹ̀ ń bá ti sọ èdè rẹ̀ nù, ó ti sọ identity rẹ̀ nù. Bẹ́ẹ̀ bá mọ iye èdè tó wà nù Yorùbá gan fúnra rẹ̀, ẹ ti mọ̀ wípé ẹ ní jiyàn. Àwọn tí ń jiyàn, wọn ní jiyàn wípé kò tí ì tọ́ kí Yorùbá dúró. Àwọn tí ò lédè méjì gan wọ́n ń dá dúró. Wọ́n wá ní ẹ kí ni Yorùbá fẹ́ fòmìnira sí? Ẹ rí pé àwọn aráabí wọn ronú délẹ̀ rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sínú òmìnira Yorùbá, kó tó léètì fún yín àti ìran yín, kó tó léètì fún yín, ẹ jẹ́ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mọ̀kọ́lá torí Sunday Igboho, torí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀. Ókè, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá ṣe tí ẹ máa bọ̀, ẹ wá ṣe tí ẹ tí ẹ kọ́kọ́ fi Sunday Igboho lẹ̀. Ẹ ìfẹ́ ìran yín ni kẹ́ ẹ kọ́kọ́ gbé sórí. Anyways, mo kí yín káàbọ̀ gbẹ̀yìn olólùfẹ́ wa pátápátá, àtẹ̀yìn tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa náà tọ́lọ́run ẹ̀ fọ́ sí wa lé lórí ẹ̀ tọ́lọ́run sà ní ẹ mọ̀ tẹ YouTube ní tọ́lọ́run sà ní ẹ kàn sá mọ̀ já sí nẹ́tíwọ̀kì yìí. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń já síbí. Olúwa, adúpẹ́ lọ́wọ́ yín o fún orí ọ̀fẹ́ tẹ́ tún fún wa láti tún ríra wa lónìí, ọjọ́ 21 nínú oṣù kẹwàá ọdún 2024. Ó kù bíi ọjọ́ mélòó kan tí oṣù ó fi parí, tí ó fi kásá tiẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àkórí ìròyìn táyà ti kólẹ̀ lórí tábìlì mi.
Wọ́n mọ yànnà náà nǹkan kan èjèèjì. Àkọ́ domi tútù wájú náà ká lè tẹ̀lẹ̀ tútù. Ìtumọ̀ ẹ̀ náà ni àkọ́ fún yín ní àwọn táìtù, àwọn àkòrí ìròyìn, kẹ́ ẹ lè mọ ibi tá à ń gbé yín lọ, torí kò ní dá kéèyàn pèrò sọ́kọ̀ àbí kéèyàn fẹ́ wọkọ̀ bus stop kó mọ́ mọ ibi tí ń lọ, àbí ìwọ tó ń lọ sọ́yọ́ tó wá rè wọ ọkọ̀ Ẹdó, ó rí pé ó ti sí ọkọ̀ wọ̀. Ká má bàa jọ sí ọkọ̀ wọ̀, ká lè mọ ibi tá à ń gbéra wa lọ. Àwa àmọ́ fún yín láwọn àkórí ìròyìn bá ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà sára wọlé, ibà yànnàná. Èmi náà ní ibà kànjú àbẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà nàmbẹ́. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, ibà ìfẹsowápọ̀ yín náà ní o, ibà kéde fún Yorùbá Nation, ibà rìn mí gínigìnì kémi náà rìn gínigìnì, ibà sáná wọlé. Ẹ gbogbo àwọn abala wa náà ó ti wà ńlẹ̀ ní sẹpẹ́. Àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn, bẹ́ẹ̀ ṣe ń bá wa pín tẹ́ǹtẹ́ tẹ́ ń bá wa kọ comment section yín, abala tí yín náà ń bọ̀ o. Ìyẹn abala comment section, torí ẹ̀ la ṣe máa ń ṣàtótónu lórí comment pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa kọ comment tó nítumọ̀ gan. Gbogbo eléyìí tẹ́ ń kọ ó nítumọ̀, ó ṣe déédéé o, ṣùgbọ́n afẹ́kẹ́yìn náà improve, torí bí àyà àtèmi ọ̀gá rẹ̀ ṣe improve lójoojúmọ́ ni mo fẹ́ kẹ́yìn èèyàn wa náà kẹ́ mọ́ bá wa ronú jinlẹ̀, kẹ́ wá mọ́ gbé wa débẹ̀ nínú comment section. Yín lẹ́ ní abala yẹn o, kì í ṣe àyà, kì í sí ìṣọ̀gá rẹ̀ o, ẹ̀yin lẹ ní o. Ntẹ́ ẹ bá kọ́ lẹ̀ làwọn ó kàtà. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa kọ́ káwọn èèyàn wa mọ́ fi kọ́gbọ́n kán lè mọ̀ wípé àwọn èèyàn wa lẹ́nu ń bì. Ó dá o, àkọ́kọ́ nu àkórí ìròyìn tá a kọ̀ mú wa ó náà ní lórí ọ̀rọ̀ ti ọ̀gá ológun. Gbogbo ìròyìn tá a mọ̀ ń gbọ́n pa ọ̀gá ológun yóò mọ̀ ń jọ bí ẹni pé gíní, ṣùgbọ́n ìròyìn tí ó ṣe é fi léde báyìí, tó sì ṣe é fi léde ni wípé iléeṣẹ́ ológun lánàá múròyìn wá fún yín, update lélẹ̀, update eléyìí ó wá ga jù. Iléeṣẹ́ ológun wọ́n confirm ẹ̀ lánàá wípé wọ́n sì ń lé wọ́n ní wọ́n lọ sí leave ni, wọ́n ti ẹ̀ sọ pé nǹkan sí wọn, ṣùgbọ́n lónìí ńgbàlẹ̀ ó fi mọ́, wọ́n ti confirm ẹ̀ pé critically ill. Wọ́n ní wọ́n wà lójú, wọ́n fẹ́ wọ́n náà wà lójú kú, wọ́n ọ̀nà kú o. Ẹ̀yin tẹ́ ń gbé kiri, ẹ ní sùúrù fọlọ́run, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ ní sùúrù fọlọ́run, kò sẹ́ni tọ́lọ́run ò lè rà padà. Àti rí èèyàn tó tiẹ̀ ti kú gan tọ́lọ́run pè padà. Ẹ jọ̀ọ́, ẹ wọ́n jẹ́ àforó yàrá. Mo mọ̀ pé tí Ruth dùn yín, ẹ̀bẹ̀ kan lèmi kàn fẹ́ bẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ nú ọ̀rọ̀ Ruth, kò tí ì léètì jù fún yín o láti ṣe àtúnṣe, kó má jẹ́ pé orí ọmọ ẹ ní fìyà jẹ yín, torí bó ló ṣe wá jẹ́ ní kíákíá ní wàrà ń ṣe sàbáyẹn náà. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àárẹ̀ ti ń ṣe ọ̀gá ológun ìtẹ́lẹ̀. Àti wá gbọ́ nísìn ọ́pdẹ̀tì, wọ́n ti wá yín ẹlòmíì sípò. Wọn ò fẹ́ gbé yín débẹ̀ náà àkórí ìròyìn jù. Ẹ àti ń wọlé jù, ẹ ti mọ tíngà mi jù, ẹ ti mọ mùmúbọ̀tì mi, á gbé yín débẹ̀ tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ̀yìn àwọn 15 nínú wọn, 15, wọ́n fẹ̀yìn wọn tì nínú ọmọléeṣẹ́ ológun. Ta ló wá gba oyè bàbá tán ló lọ sí lífù sẹ́yìn àmọ́ lọ lífù kan gbóyè ẹ̀ ibi tẹ́ ti mọ̀ wípé nǹkan ti fẹ́ bọ́ sódì nù. Ṣùgbọ́n àdúrà yín ó sì lè pe bàbá lágbájá ológun, ọ́fíìsà lágbájá padà. Ò torí ẹ̀ la ṣe ń sọ fún àwọn alágbára yìí kan tẹ̀ jẹ́jẹ́, àbí ta tún ló lágbára. Ká gbà wípé presido lágbára, ṣùgbọ́n lẹ́yìn presido, ẹ gbàgbé, anytime lológun lè ṣe tó wù wọ́n, àfi tán bá kàn fẹ́ wà civil. Any ọ̀gá ológun pátápátá gan lágbára wà lọ́wọ́ wọn. Agbára àṣejọba ló wà lọ́wọ́ presido. Agbára pé a fẹ́ fi gbogbo ẹ̀, a fẹ́ ti wèrè bọ́lẹ̀, a fẹ́ ju ìbọn, a fẹ́ ológun, ọ̀gá ológun lónìí. A tẹnumọ́ gan ni a sì gbé débẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti NEPA tán ni wọ́n ju àwọn ọmọ Nàìjíríà sínú òkùnkùn. Ẹgbọ́n ládùúgbò tí ń sẹ́yìn nínú ìbólẹ̀ ti rí náà, ṣe sólà lẹ́ ń lò, ṣe ẹ̀tàn bátìrì ní, sẹ́yìn tán jẹnẹrétọ̀ ní, sẹ́yìn répo rà, gbogbo ẹ̀ wá dé báyìí ní Nàìjíríà bí ẹkún àpọ̀kọ̀jẹ. Kọ́lọ́hún ṣàánú yín o, kọ́lọ́hún ṣàánú yín Nàìjíríà o. Torí lórí ọ̀rọ̀ ti national grid, ọ̀gá wọn ti jáde lánàá, á mú ibi tó ti sọ̀rọ̀ wá fún yín, tó sọ wípé báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, national grid kọ́ ló ní problem. Wọ́n á ní ìsíde jùjú, ṣé jùjú rèé? Ó ní national grid kọ́ ló ní problem o. Ó nítorí báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, ó náà fún Togo ná, àwọn fún Benin ná, ó náà fún Togo náà, àwọn fún Benin Republic náà jọba báwọn ṣe ń sọ̀rọ̀ yìí tí national grid táwọn ọmọ Nàìjíríà ò sì níná. Mo wá fẹ́ bí ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nù Nàìjíríà, ṣé ẹ níná ládùúgbò ti yín? Kó mọ̀ ẹ́ pé wọ́n fẹ́ mọ̀ fi national grid bóyá ní nǹkan fẹ́ fi ṣe. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ọ̀gá àwọn amúfọ́nrán ẹ̀ wá níbi tó ti sọ̀rọ̀ wípé báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n níná ń Togo, wọ́n níná ń Benin Republic, Nàìjíríà ní sì ń supply wọn 24/7 náà ń lò náà. Kí ló wá mú Nàìjíríà tó ní iná gangan fúnra wọn níbi tó ti ń supply iná, kí ló mú ọmọ Nàìjíríà náà ní iná ojoojúmọ́? Àgbẹ̀yìndébẹ̀ nínú ìròyìn lónìí, á sì mú fún ara yẹn wá fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tí ó mọ̀ kan ní ìsìn, àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ̀ka tó mẹ́nu bà gangan nínú àkójọpọ̀ ìròyìn láti gbọ́ ó tán kọrin ṣóńṣó méjì kò gbọ́dọ̀ jà, kò gbọ́dọ̀ fojúkojú, ṣóńṣó méjì. Àwọn eégún kan náà mọ̀ kọ́ fún gbà táwa ń dàgbà bọ̀ ní Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ báyìí, tán bá jáde báyìí wọn gbọ́dọ̀ fojú kan ra wọn. Ṣùgbọ́n wá ń jọ bẹ́ẹ̀ ni wípé àwọn SAN méjì wọ́n ń fi orí lu orí. Kì í sì ṣe pé wọ́n ń forí lu orí láti fi jíròrò, wọ́n ń forí gbára wọn bí ìgbà tí àgbò méjì bá ń kanra wọn ni wọ́n ń tàdí mẹ́yìn. Wọ́n sì ń lọ sí ilé ìgbìmọ̀ asòfin tààràtààrà. Wọn méjèèjì ló ti kọ lẹ́tà báyìí o. Wọ́n ní lórí ọ̀rọ̀ EFCC, èèyàn kan ní EFCC ò lẹ́tọ̀ọ́, kò sì kì í sì ṣe òfin Nàìjíríà ló gbé wọn lẹ̀, wọ́n ní wọn wà constitutional. Bẹ́ẹ̀ náà ni SAN kejì náà, SAN làwọn méjèèjì, SAN kejì náà bá tún gba ilé ìgbìmọ̀ asòfin lọ́lọ́ náà bá kọ lẹ́tà wípé irọ́ ló pa, pé EFCC lẹ́tọ̀ọ́, òfin Nàìjíríà ló sì dán lẹ̀. Àwọn wo wá làwọn méjì tá à ń perí? Alákọ̀ọ́kọ́ nù wọn ó ní Dr. Àgbákòbá Olisa tó ti fìgbà kan jẹ́ ex-president fún àwọn Bar Association of Nigeria. SAN náà wọ́n sán lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni bàbá Fẹ́mi Fálànà, àwọn náà ni àwọn náà sán lẹ́nu. Àwọn méjèèjì náà sì sán lórí. Wọ́n ti wá ń forí gbárí báyìí o. Ẹ̀gbọ́n, ṣé EFCC ò wá ní lọ? Bẹ́ẹ̀ náà ní case sì wà ńlẹ̀ o láàrin àwọn 16, 16 àwọn state Nàìjíríà tán gbé EFCC lọ sí ilé ẹjọ́. Òní náà ni wọ́n dá sí ẹjọ́ wọn, ṣùgbọ́n àti ìgbọ́ àbọ̀ ilé ẹjọ́. Ká tó wá parí ìròyìn, bá a bá gbọ́ àmọ̀mọ́ àfihàn, ṣùgbọ́n á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ti eléyìí lónìí báyìí. Kí ló dé táwọn méjèèjì tán ṣe ń sọ wípé EFCC ò lẹ́tọ̀ọ́, ìkànnà lẹ́tọ̀ọ́? Àmú fọ́nrán bàbá wa Fẹ́mi Fálànà wá. Bẹ́ẹ̀ náà ni nínú àkórò mi láti gbọ́ wọn ní ṣé lóòótọ́ ni Ṣèyí Mákindé fẹ́ gbé igbá ààbò ààrẹ, ó sì ń gbáradì, ó ṣetán láti dojúkọ ààrẹ Tinubu ní 2027. Ṣé nínú ẹgbẹ́ PDP náà ni? Ṣé PDP sóun náà fẹ́ náà ta ni? Níbo ni Àtìkú wà? Sátìkú ò ṣe mọ́ ni, ó ti sú, ó ti rẹ̀ ẹ́. Òrà àgbẹ̀yìn débẹ̀ lónìí, aṣọ àtótónu. Kí ló dé tí àwọn èèyàn fi ń lérò wípé Ṣèyí Mákindé, torí Ṣèyí Mákindé náà lẹ́nujọ́ mẹ́ta yìí ń sọ̀rọ̀ jù, ń sì ń sọ̀rọ̀ bá INEC. Àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni arábìnrin kan ti jáde síta o. Àná ni wọ́n ṣe ti anniversary ìrántí ti EndSARS. Arábìnrin kan náà wá jáde síta, ó lóun náà rántí ọkọ òun o. Ó ní wọ́n pa ọkọ òun nínú EndSARS. Àwọn èèyàn wá rò pé bóyá òun náà bá wọn jáde ṣèwọ́de, ṣùgbọ́n ọlọ́pàá ni. Ó wá ń sọ, ó ní ọlọ́pàá rere ní ọkọ òun o, torí bẹ́ẹ̀ bá ti gbọ́ ọlọ́pàá, báwọn Nàìjíríà bá ti gbọ́ ọlọ́pàá, wọ́n ti ní àwọn aláìdáa. Ó ní ọlọ́pàá rere ní ọkọ òun ń gbà ayé rẹ̀ o, ó ló kú, wọ́n pa á lásìkò wọ́de EndSARS. Ní àyà wa ń sọ fún mi pé ọ̀gá mi, ó ga o, pé kí ni ìyàtọ̀ láàrin ọlọ́pàá àti aráàlú gan? Pé ṣe bí aṣọ ni, ṣe bí èèyàn làwọn náà, ebi àwọn ìyàwó wọn tí ì sọ ọlọ́pàá, ṣe bí aṣọ ara náà làwọn náà ń wọ̀ bíi tiwa. Mo ní yes. Ó ní nǹkan nǹkan náà ni. Mo ní sí àwò. Ó ló dọjọ́ tí àwọn ọlọ́pàá bá tó gbà pé nǹkan kan náà ni àtọmọ Nàìjíríà àtàwọn, pé aṣọ ló yàtọ̀, pé ìjọ yẹn náà máa bọ́ kúrò lóko ẹrú. Ó ní ọjọ́ tó bá tó gbà wípé ìyà kan náà ló ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ó lọ́jọ́ yẹn náà máa tó bọ́ lóko ẹrú. Ó ní ọjọ́ tó bá gbà pé àwọn aninilára àwọn tí ń fìyà jẹ àwọn ìkan náà ni aninilára àwọn ọmọ Nàìjíríà, pé aninilára ẹyọ kan ní gbogbo wọn jọ ní, pé ọjọ́ yẹn náà máa bọ́ lóko ẹrú. Ó ní ọjọ́ tó bá tún wá tó realize pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ, ó lọ́jọ́ yẹn náà tó gbòmìnira o. Ó ní last last, ọ̀gá mi, ó ní ọjọ́ tó bá tó mọ̀ wípé àwọn aninilára wọn ń lò wọ́n láti pa àwọn ẹbí wọn ni, wọ́n kàn kó aṣọ sí wọn lọ́rùn ni, àwọn kò sí yàtọ̀ láàrin ọlọ́pàá àtàwọn aráàlú, pé ọjọ́ yẹn náà máa borí yọ. Mo ní ah, ọ̀rọ̀ gidi ló mọ̀ sí. Ó dáa jẹ́ à postpone gbogbo ẹ̀ di inú àkójọpọ̀ ròyìn ká pèpàdé ọlọ́mọ ìlú bá a ṣe pè báyìí pé ààbùn ẹ̀yìn èèyàn wa náà gbọ́n tá àyà sọ fún mi rè. Ṣé lóòótọ́ ni sọ́kàn kó aṣọ sí wọn lọ́rùn ni, sọ́kàn brand wọn ni kán lè máa lò wọ́n? Ọlọ́run á jẹ́ kí orí àwọn ọlọ́pàá pé ó kán lè mọ̀ wípé àwọn súnmọ́ aráàlú ju báwọn ṣe súnmọ́ àwọn aninilára lọ. Àgbẹ̀yìn débẹ̀, àjọ fojú ọmọdé àtòjú àgbà wò ó Nínú àkójọpọ̀ ròyìn lónìí, torí Yorùbá náà ló ní tọwọ́ ọmọdé ò bá tó pẹpẹ, tàgbàlagbà náà lè wọ́ kèrègbè o. Wọ́n sì tún sọ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láìdálẹ̀ ẹ̀fẹ̀ ẹ̀ ibi ojúmọ́ ti mọ́ wa nù. Àjọ wa fi ọgbọ́n ọmọdé tèmi àti ti ẹ̀yin àgbàlagbà àjọ dàpọ̀, àjọ fi dàálẹ̀ àtúnṣà lórí ọ̀rọ̀ ọlọ́pàá àti aráàlú. Ẹ̀yin ta ló yẹ kí ọlọ́pàá wà? Ta ni iṣẹ́ wọn gan-an tí constitution gbélẹ̀? Ta náà nìkan mọ́ sọ, ta náà ń sọ? Ó dà ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn ta ní fún yín lónìí. Táfikún bá wà á mọ̀ jómọ́ nínú àkójọpọ̀ ròyìn, ẹ̀yin náà sì mọ̀ rí ẹ kàn lè mọ̀, ó kàn lè mọ̀ ṣe yín kàyéfì ni pé ó dárúkọ, ó introduce àkórí ìròyìn eléyìí sí wa. Ẹ mọ́ bínú, bóyá bá a ṣe ń kà lọ́wọ́ ní ìròyìn ajá àbálẹ̀ mi, breaking news wá tá a sáré jò mọ́. Ó dá o ní báyìí, abala tí ó mọ̀ kàn náà ni abala sáná wọlé gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ ibà sáná wọlé. Wọ́n wà máa sáná sójú yín ní ìsìn. Ó yẹ ẹwọ ẹyẹ dúró dáadáa. Mo fẹ́ yà ìfọ́tò ẹ ṣe ẹ pé cheese, mo fẹ́ wo yín ta náà ni. Ó dá o, àkọ́kọ́ tí ń kọ́kọ́ fi sáná wọlé lónìí, ó ní ti arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọjọ́mọ́. Wọ́n ní ₦47.6 million ló nìkan ló fèrú gbà lọ́wọ́ ẹni tó gbá lórí ọ̀rọ̀ epo. Ó gbá oníṣòwò kan ní ₦47.6 million nínú Nàìjíríà náà ni o. Àwọn oil marketers, ó lóun sí oil marketers, wọ́n àmọ̀ pé tó ń ta epo gan-an ó market jùlọ. Ó gbá ẹni ẹlẹ́ni Ọjọ́ mọ́ ẹ. Ó ní adájọ́ wa ń sọ fún wípé nínú àdúró owó yìí, 2 million péré la rí gbà lọ́wọ́ rẹ. Wọ́n tún bá ẹ sọ, ó tún wà remorseful, ó tún ṣègbéraga. Nítorí náà, ẹ̀sùn mẹ́ta ni mo fi kàn. Adájọ́ ní sọ̀rọ̀, kìí ṣe mi o. Wọ́n ní adájọ́ Òṣòdì, orúkọ wọn Òṣòdì náà ń jẹ́, kìí ṣe lóṣòdì o, kìí sọjà Òṣòdì o. Wọ́n lòun ló fi ọ̀gbẹ́ni Ọjọ́mọ́, ọmọ 30 ọdún, 30 years, ló lọ́gbọ́n burúkú báyìí. Ah, wọ́n ń da olè Nàìjíríà o. Wọ́n lòun ló ti fi sẹ́wọ̀n báyìí o. Ẹ̀wọ̀n ọdún mélòó wá ní? Wọ́n ní ẹ̀wọ̀n 30 ọdún ni wọ́n dájọ́ fún, ṣùgbọ́n wọ́n ní nítorí wípé wọ́n ti rí 2 million gbà nínú ₦47.6 million àti wípé kò tí ì ṣẹ̀rí kán mú wá síwájú òfin Nàìjíríà, first time ní ṣẹ̀ṣẹ̀ dé, jolly just come nínú àwọn ọ̀fẹ́ ń dààmú àwọn òpè. Ṣé Nàìjíríà náà máa ń ṣe? Mo rò pé lóyìnbó nìkan náà ti máa ń ṣe. Bó o bá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ yọ kan, wọ́n fún ní consideration. Àṣà máa ń ṣe Nàìjíríà náà. Wọ́n ní kì í ṣe wípé òfin fi dandan nìkan ṣe o. Wọ́n ní kì í ṣe pé òfin fi tìpátìkúùkù mú adájọ́ pé kán ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n fààyè ẹlẹ́pẹ́ adájọ́ lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní adájọ́ Òṣòdì ló wá ń fàánú wò wípé tóun bá sì ní kí wọ ọmọ 30 ọdún kó rèé lo 30 years, ó di 60 years inú ẹ̀wọ̀n. Ó dáa, nítorí pé báyìí kàṣà báyìí káwòdì, ó wà nínú òfin, ààyè rẹ̀ wà nílẹ̀, wọ́n ó lò fún ọ. Ṣùgbọ́n ó nígbéraga ní ọ̀, ó wà remorseful, ó tí ìrònúpìwàdà nínú tó ṣe, kò tí ì já olójú, kò tí ì fi hàn wípé n tó ṣe kò dáa, ó tún ń gapá owó tó kó dà ó kó lẹ̀, ó dáa, àṣàṣàánú rẹ̀ kàtó fi lọ lo 30 years inú ẹ̀wọ̀n, torí bọ́ ọba máa jáde 60 years ló ti wùrùn funfun jáde. Ó dáa, jábọ̀ reduce ẹ̀ sí 70%. Ọba yọ 30% ń bẹ, gbogbo ẹ̀ bá kú sí 14 years concurrently, torí ẹ̀sùn mẹ́ta náà fi kàn wọn. Yóò wà mọ́ serve ẹ̀sùn yẹn concurrently, yóò mọ́ serve ẹ̀ papọ̀. Kì í ṣe pé yóò serve kan tán, yóò wà bẹ̀rẹ̀ mí. Irọ́, gbogbo ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta tán fi kàn án, ìkan ọlọ́dún 1, olóṣù 2 wà ń bẹ̀, ìkan méjì yòókù ọlọ́dún 14. Ó yẹ kí gbogbo ẹ̀ jẹ́ 15 years 2 months, ṣùgbọ́n wọ́n ní kó serve ẹ̀ concurrently, yóò wà jẹ́ 14 years. Wọ́n tún wá gbé condition wípé nínú 47.6 million tó fi èrú gbà, pé tó bá lè dá gbogbo owó ìpadà fún oníṣòwò yìí, wọ́n ní kò ní jẹ̀wá 14 years mọ́, wọ́n ní yóò kúkú rè jẹ̀wá bóyá 7 years, ìyẹn ọdún 7. Ó ga o, ẹ jẹ́ kó rè jẹ̀wá jàre, ẹjọ́ rè jẹ̀wá, ẹ fílẹ̀. Ó lè ti pọ̀jù nù Nàìjíríà, kó mọ́ sì jẹ́ pé ẹ̀wà GMO náà mọ̀ fún wọn jẹ nínú ẹ̀wọ̀n. Ẹ wo, ó ní agbára o lórí ọ̀rọ̀ yìí, ó ní agbára o. Kó mọ̀ jẹ́ pé ẹ̀wà GMO, torí àwọn èèyàn ńlá làṣẹ lórí ọ̀rọ̀ ẹ̀wà yìí o, wọ́n láwọn èèyàn ń kú gan o. Èmi ìdí tí ò ti jẹ́ ń gbé ìròyìn ni pé mò ń wá àwọn tó ń sọ bẹ́ẹ̀ tán ní mo gbọ́ voice note kan ní àdúgbò àwọn ọmọ ọmọ ẹni tó ṣẹlẹ̀ sí ọmọ ọ̀rẹ́ àwọn ní o. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe fídíò kẹ́ ẹ̀ jẹ́ àárí? Torí èmi ò ní wá fẹ́ gbé ìròyìn tí mo gẹ́tẹ̀ jẹ́.
Tí mo kábàámọ̀ pé mo sì ti jáde nítorí ẹ̀ lèmi fẹ́ mọ̀ ṣe wá fínfín ìdí kókò kí n kọ́kọ́ rí àrídájú. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ìbẹ́ẹ̀ tí ẹ̀ sọ ojú àwọn ọmọ yẹn, ẹ̀ sọ lé ilé tẹ́ ẹ lọ́mọ mẹ́ta ti kó ọmọ mẹ́rin á sáré tán pariwo mẹ́ kẹ́ ẹ ti ẹ̀ sọ àdúgbò yẹn, kẹ́ ẹ lè mọ́ sọ ojú èèyàn torí ẹ̀ rí, torí àwọn èèyàn ń pín irọ́ kiri o lórí ọ̀rọ̀ ẹ̀wà yìí náà sì rè sáwọn èèyàn wà jẹ́wà Nàìjíríà náà látijọ́ yìí. Ó dà láàbí ò ní í ṣe wá o, ẹ sáà máa ṣọ́ra gbogbo ẹ̀wà tẹ́yìn náà bá ń rà tí ẹ ṣe táìmì tí GMO ti lù pọ̀ mọ́ kínní, ìjọba sì ti ṣe báyìí wípé ṣé ìjọba wa ṣe dáa ṣá. A bá mẹ́nu lé orí ọ̀rọ̀ GMO yẹn, ìyá wa kan ti ẹ̀pà kíyèsí mi sí àmú wa nínú comment section lẹ́nìí. Wọ́n ní ẹ bá wa pariwo ẹ ta mú láriwo, kí la tún fẹ́ pa náà táwọn olórí ń fìyà jẹ yín, táwọn olórí ń fìyà jẹ ọmọ Nàìjíríà tí ò sóúnjẹ, tá mọ̀dí tí gbogbo oúnjẹ fi wọ́n gan báyìí tó wọ́n báyìí Nàìjíríà, tá mọ̀dí. Torí àtìgbà tí ọ̀gbẹ́ni Bill Gates yẹn ti wá Nàìjíríà, mo ti mọ̀ pé rẹ́rẹ́ ti rún Nàìjíríà. Ẹ̀rẹ̀ èsì ẹ̀rẹ̀ káìsì gbogbo òlù tí ń dé kiri. Àwọn olórí yìí sì rèé, tó bá ti rówó wọ́n mọ kankan tó torí oúnjẹ kan dédé wọ́n wèrè, wọ́n sì ní dandan bí àwọn tí ẹ̀wà GMO àtàgbàdo GMO bọ̀ ń lọ́rùn. Àwọn ò fẹ́ mọ nǹkan kan tó ṣẹlẹ̀, àwọn ò tí bọ̀ ń lọ́rùn tẹ́ wọ́n wá tì yín débi tẹ́ ẹ̀ ti ní option. Téèyàn bá gbóúnjẹ ẹlẹ̀ fún ẹni tẹ́bi ń pa, tẹ́bi ti fẹ́ yọ ojú ẹ̀, ẹlòmíì ò mọ̀ tó mọ ebi o. Gbogbo eléyìí tó máa ní ebi ń pa mí, mo fẹ́ jẹun yẹn iṣẹ́ bí o. Bébí bá pa ẹ, bẹ́ẹ̀ bá mọ ibi tí ebi ti pa yàn. Ọjọ́ kan mo gba àwẹ̀, táìmù tó yẹ kí n sínú, n ò tí ì wá sínú, n ò sì lárọ̀ọ́wọ́tó. Ebi sì pa mí débi pé mo sì fẹ́ mọ́ mórí lọ. À ebi máa ń pààyàn tó yẹ pé yóò pọ̀ sódì, tó bá tún wá sáré jẹ oúnjẹ yẹn tán, ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́. Kí ló rọ̀ọ̀sì ẹ̀sìn tó bá jẹ níjẹ bí ebi ṣe pa, ebi ń pa àwọn èèyàn tí aràn inú wọn gan jẹ inú tó ń já wọn fún jẹ. Sẹ́ńtẹ́bí wá ń padé lẹ́fù yẹn tán wá gbé ẹ̀wà GMO, ṣé kò ní ní kàkà tí òun ò fi mọ́ wo ẹ̀wà ràn, torí òun bẹ̀rù kó mọ́ pa òun, òun ò kúkú jẹ́ kébi mọ́ pa òun, torí nǹkan méjì ni ló wà níwájú rẹ̀ tó fẹ́ pa báyìí. Ibi tíjọba tì í dé nìyẹn, ibi tẹ́ ẹ̀ ti ní lọ́pṣọ̀n pé àwọn akọ́kọ́ fi ebi pa iná, lẹ́yìn ìgbà náà àwọn wà da GMO ta ẹ̀ tí ẹ̀ ní lọ́pṣọ̀n ẹ̀ ní ríro kò sáriwo tá a fẹ́ pamọ́ o. The only thing tó kù fẹ́yìn yẹn wa ni àwọn ẹlẹ́wọ̀n nìkan náà lọ́pṣọ̀n, torí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n la bá dé bí báyìí. Àwọn ẹlẹ́wọ̀n nìkan náà lọ́pṣọ̀n, ṣùgbọ́n ẹ̀yin òkú tẹ wà ń gbòòrò ẹ̀ ní sẹ́wọ̀n o, ọ̀ sì ní febi mú yín sẹ́wọ̀n, torí òdìgbà kan bá tíyàn mọ̀nú ẹ̀wọ̀n kó tó di pé wà nú ẹ̀wọ̀n o, àbí ẹni tẹ́bi ń pa bóun ló Ọlọ́run ó ṣàánú yẹn, sáà mọ̀ wo lébẹ̀lì kẹ́ tó ra nǹkan. Nínú ìròyìn mi náà la tún ti gbọ́ o tán sọ wípé arákùnrin kan lórí tí kò yọ o, ìyẹn ọmọ Niger Delta ni, ó ní àdó olóró kan tó dún gbàmù lọ́jọ́ sí wọn ló wà ń bẹ́ẹ̀ sórí yẹn ṣàjọra àwọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Wọ́n gbé Edmond Ebiware ní Niger Delta, ó wà lára àwọn ìkan lára àwọn olórí àwọn YouTube náà bá mú un náà lòun náà mọ̀ ń pa ẹ̀, wọ́n ló lọ́wọ́ sí i nípa ti àdó olóró tó búgbàmù tí ó sì pa àwọn èèyàn gan rẹpẹtẹ. Wọ́n ló mọ̀ sí i, kò sì jẹ́ kí ìjọba gbọ́. Wọ́n ní nídìí èyí kó wá rè faragbá ẹ̀wọ̀n. Ìgbà náà Niger Delta náà lè kókòkò gbogbo àwọn ex-militant, wọ́n ní gbogbo wọn gbà náà wọ́n sì ń ṣe ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ ṣe amnesty fún wọn, amnesty fún wọn lábẹ́ ìṣèjọba ààrẹ Jonathan. Ebiware náà nú o, wọ́n ṣàṣe gbé lẹ́wọ̀n nú o, náà bá fún ní 14 years, ọdún 14 náà fún un ní bá ń gba ẹ̀wọ̀n kan débì kan. Èní wọ́n lè gbé lọ Sókótó, ọ̀la wọ́n gbé lọ Katsina, wọ́n sàn fìyà jẹ ó lòun sùn lẹ́ẹ̀lẹ́ tí ò sásọ tí ò sí nǹkan kan. Ṣùgbọ́n ọkùnrin tí wọ́n ń wò yìí, òun gangan ni ó kà wọ́n lòun gangan ni ẹni tó ju bọ́ǹbù. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀sùn tó fi kan ọ̀gbẹ́ni Ebiwẹ̀rẹ̀ ni wípé ó mọ̀ sí, ó sì gbọ́ sí wípé wọ́n fẹ́ ju bọ́ǹbù, ó sì sọ fún ìjọba, kò sọ fún ìjọba Nàìjíríà pé ẹ̀sùn tó kàn rèé. Ṣùgbọ́n nínú bóun ṣe ń ṣẹ̀wọ̀n tiẹ̀ lọ lọ́n bá gbọ́ròyìn pé wọ́n mọ̀ ti fi ọkà lẹ̀, ọkà gan tán fẹ̀sùn kàn pò ń gan lójú àdó olóró, wọ́n ti fi òun gangan lẹ̀. Ẹni tẹ́ wá fẹ̀sùn kàn wípé ó mọ̀ sí ẹ̀sùn tẹ́ ti dá ẹlẹ́sùn lẹ̀ gangan kọ́, Náà bá bẹ̀rẹ̀ wàhálà náà mọ́ Niger Delta bá ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa rí náà mọ́ Niger Delta bá jáde náà bá ní àwọn ò ní gbà ó, àbí kàn yá dàrú o, kìnní kan kàṣà, kìnní kan káwòdì, kìnní sì ti kúrò lórí oyè. Jonathan ti kúrò lórí oyè, ibẹ̀ náà ló sì ti wá. Kí ló wá dé tó jẹ́ pé ọwọ́ ara wọn náà fi ń ṣera wọn? Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá túlẹ̀. Ó lò ọdún 14, ìyàwó rẹ̀ náà inú ẹ̀dùn, àwọn ọmọ náà ti dàgbà ń gbé ó fi jáde, ṣùgbọ́n wọ́n ti ṣe pẹ̀kínpẹ̀kí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn.
My greatest day in life. I'm back. We give God the glory. Thank every one of you, especially my Ijaw Nation. They stood by me. The Ijaw Youth Council, Ijaw National Congress. I just want to live at peace with everybody in my family. That's all. I don't even know what God has for me, just to serve God and humanity. So.
I'm overwhelmed. I'm excited. I don't even know how to describe this feeling. There's this butterfly in my stomach. And I want to thank our Ijaw Nation. I am proud to be married in Ijaw Nation. I'm proud to be part of them. You know, people say some funny things, but I came, I saw, and I conquered. It has been a roller coaster. 14 years is not a joke.
I just want to say thank you to everybody that has supported us from the beginning to now. May God bless everybody abundantly. Amen. I can boastfully say my daddy's out. You know, any daddy meetings, you can come. You know, you can come with us now. Thank you. Thank you so much.
The Ijaw Youth Council was present in Kaduna to receive him outside the correctional facility.
Sometimes God takes us through the wilderness to prepare us for the destiny that lies ahead. I do believe that these 14 years of his life that was taken away from him, perhaps God preserved him. We are in a world where nobody cares about anybody anymore.
I wish my mom is alive to see this day. She died.
Nobody cares about anybody anymore. Yorùbá ló ní ọ̀rọ̀ iṣẹ́ nǹkan ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbààgbà Yorùbá gan la fẹ́ fi ọ̀rọ̀ sí lára. A fẹ́ fi yọ kòbókú ọ̀rọ̀ ká fi wọ́n yín lórí. Ẹ̀rí èèyàn àwọn kan ni wọ́n gbárùkù tọmọ wọn yìí o. Wọ́n nítorí pé wọ́n parọ́ mọ́ ẹ̀wọ́dún díẹ̀ sùn tí wọ́n fi kàn án pé wọ́n ju bọ́ǹbù. Wọ́n sì dúró tì í lọ́dún 14. Ẹ̀ Sunday Igboho sọdún 14 o ní Togo o. Tẹ́ ẹ fi kọ̀yìn sí o, kò tí ì lọ́jọ́ kan ń bẹ̀ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní í ṣe awuyewuye. Ẹ dúró tí o, ẹ̀yin àgbà òfò sí ọ. Àkànlé kó owó Yorùbá pọ̀ ni torí kò tí ẹ̀ yé wa. Ìran kan rèé o, ìran kan rèé. Àṣùbàwà Yorùbá ti sìn á ti sọ wípé ìyá rẹ̀ ti kú kó tó dé. Àwa Yorùbá ti sìn á ti sọ pé àní gbà fún yín ìwà òfò, ìwà burúkú táwọn àgbààgbà jọ ń wù tán fi kó Yorùbá lẹ́rú, tírú Fúlàní fi ń fọwọ́ lálẹ̀ fún Yorùbá, tẹ́ ń jẹra yín lẹ́sẹ̀, àwọn ò ní gbà láàyè láàrin àwa youth. Àrírí jù báyìí lọ nínú abala ti sáná wọlé ní pápápá. Àwa máa gbé wọnú abala tí ó mọ̀ kàn, abala current session, abala ẹ̀yin olólùfẹ́ wa. Àyà ni ó à ń kọ́ yín, àyà ni pírẹsẹ̀ntà yín nínú abala ẹ̀yìn náà ti mọ̀, kò ṣàjèjì sí yín. Ní báyìí àyà ó yá bọ́ bí kó wá à ń kọ́ abala yìí, èmi ó pàdé yín wájú, ń ó dòde iwájú. Mo kí yín káàbọ̀ sínú abala comment section. Ní báyìí wọ́n mọ̀ mú nǹkan ìjẹ́jọ́. At Amoril wọ́n ní T-Pain is not an accurate reflection of the ìjọba Èmilókàn. Apologies to àyà àti ọ̀gá rẹ̀. Àyà ti gbà àti gba apology yẹn. Wọ́n ní I think PhD. Wọ́n gboyè doctor nu o, torí normally PhD ló yẹ kó jẹ́, wọ́n wá ní PhD. Pain, hardship, Tinubu. Ah, ẹ̀yin lẹ dárúkọ rẹ̀ o. Èmi ò ṣé ààrẹ Tinubu náà wọ́n ń pè ní P10. Ok, President Tinubu ló ń jẹ́. Ẹ wo ẹ mọ́dà lórí rújàre. Wọ́n ní as opposed to PhD or TPH won't be an appropriate summary of Emilokan mentality, the mentality, attitude of wickedness and wilderness. Amo UK. Amore all UK. Ẹ ṣé bàbá wa o, ààrẹ náà ń gbọ́ yín, àjíṣe wọn fún yín o. Àti yàwá Stella o, wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, àfọwọ́fà àwọn olórí yín ló ń ṣe kò ní í ṣekú pa yín o. Ẹ̀yin náà ẹ ṣọ́ra yín kí àtẹnujẹ má pa yín. Wọ́n ní nípa jíjẹ àgbàdo àti ẹ̀wà GMO, wọ́n ti ẹ̀ ń pariwo ẹ̀wà kan káàkiri ní ìsìn, àwọn bóyá ẹ̀wà GMO ni tán ló ń pa àwọn èèyàn.
Wọ́n wá continue, wọ́n ní tí àwọn olórí yín kó wọlé fún yín, kó má bàa dàbí ẹni tí ń wá ìfà tó ń wá òfò ara rẹ̀ o. Yorùbá nation, no going back. Yorùbá nation la fẹ́. Yorùbá nation ní tiwa, ọmọ Yorùbá gidi, a ò ní padà sẹ́yìn ní àṣẹ Ìdùmà Elédùmarè. From United States of America. Ẹ ṣé, ìyá wa. Àtàdélẹ́yìn Abímbọ́lá, wọ́n ní ṣé ààrẹ ti wá di ẹbọra tàbí iwin tàbí ọ̀rọ̀ tí wọn kì í máa ń rìn ní ọ̀sán ni? Èyí máa wá ga o. Ó dáa náà, wọ́n kó àbọ̀ ṣé dáadáa náà dé. Ó dáa, àwọn tí wọ́n náà ń gbọ́ yín, wọ́n bá yín jíṣẹ́ fún ààrẹ. Ìyá wa Mutọ́lání Martins, wọ́n ní ṣe ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ elétè jabala, ètè mọ́mọ́ rí mọ́mọ́ mọ́mọ́ iná ló wá fún ó yẹ kẹ́ ẹ kọrin yẹn sí i. Wọ́n ní iṣẹ́ òfò wo ni wọ́n ń ṣe tí wọ́n ń sinmi sí nígbà tí Ọlọ́run máa mú gbogbo yín? Kò sí ẹnikẹ́ni tó máa mú ohunkóhun kúrò nínú ayé yìí. Ẹ kó àṣedànù àṣìwèrè gbogbo. Tá lẹ̀ ń bá wínú ẹ̀ àdírẹ́sì lẹ́tà yìí, ẹ̀ fàdírẹ́sì sí. Ṣé ìsọ̀gọ̀ ológun lẹ̀ ń bá wí àbọ̀gá ọ̀gá ológun, ọ̀gá àdì top? Àtàdélẹ́yà Abímbọ́lá, àwọn abiyamọ bínú tán o. Wọ́n ní sí àwọn ọmọ Adésínà Adéwùmí kankan wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ wọ ẹyin jú ẹ̀bí teku ẹ mọ́, kó wáá fi okùn 10 mm dè wọ́n mọ́lẹ̀ kí wọ́n má ṣe jápa. Àwọn ọ̀sìn wọn dédé, ìyàwó abínú tán o. Adéwùmí Adésínà náà ń bá wí o. Wọ́n ní kán wá mú okùn 10 mm, Nàìjíríà ní sí ń ṣe, kán wá fi di àwọn ọmọ àwọn mọ́lẹ̀, kán mọ̀ jẹ́ kán jápa, bóyá náà nìrìn àjò ayé wọn, àwọn olóṣì gbogbo. Àtìyáwa Mary Alamu, wọ́n ní ibà ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, má jẹ́ kí ọmọkùnrin àyà bínú tán o, kó má wàá já wa sínú kálọ́ọ̀bù tẹ́ ẹ wá ní pátá àyà gan. Ọ̀gbẹ́ni Bobby, ẹ sọ́ra yín o, ẹ má fi ẹnu kó bá wa lọ́dọ̀ àyà. Ṣé ẹ mọ̀ pé bí ọ̀gá tó gba dẹ́rẹ́bà tí ò bá sún ẹnu rẹ̀, dẹ́rẹ́bà ẹ̀mí rẹ̀ ọwọ́ dẹ́rẹ́bà rẹ̀ ló wà. Ẹ̀rù ń bà yín. Mo kọrin fún àyà ni, àyà náà wú látànà kó bá ń sọ̀rọ̀. Ó ní sẹ́mi nípa, ó ní sóun ní pátá òun gan tèmi ń kọrin bú lójú afẹ́fẹ́. Mo ní ẹ ṣé pátá rẹ̀ wá gan ní pátá kan fọ́sẹ̀ kan, wọ́n ti sọ di uniform. Bọ́sẹ̀ máa forí bú àǹgbà tá a wà ń kékeré nù. Ńgbà tá a wà ń kékeré, tá a bá fẹ́ ṣe báyìí, tá a ti wọṣọ gidi, wọ́n wà máa kọ àwọn orin ìbú pé ẹ wá wo àyà fún ọ, àyà tó ti bínú pẹ̀lú pátá rẹ̀ gígan. Ó dá pátá rẹ̀ ò gan, wọ́n bínú àyà. Ó ga o. Àti ìyá wa Mọ́tọ́lá ní Martins tún ní o. Wọ́n ní fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ́ o. Ṣe bí àṣà àrídòkúbọ̀ ló ń dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ààrẹ nígbà ìdìbò, bẹ́ẹ̀ náà nígbà tí ààrẹ wọlé tán náà, ó rè kí wọn sílé. Nǹkan tí wọ́n bá rí ni kí wọ́n fi ara wọn ṣe o. Alálà ńlá ìnáà bá bọ́n mo bọ́n gbé mo ní alálà ńlá láàgùn láàgùn tẹ̀tẹ̀, wọn ò tí ì rí nǹkan kan. At bàbá wa Jeremiah Ọbaníṣọlá, wọn ní ibà gbé wọn débẹ̀ of Yorùbá Nation. Àwọn ológun Nàìjíríà ò rántí ikú Báṣọ̀run Gáà ní mọ́ọ́gùn wọn ni. Sọ́n ti ẹ̀ rántí pé èèyàn kankan ṣàárẹ̀ láàrin wọn tán ti ń jìjà du pé èmi ni wọ́n wà ń bẹ̀, èmi ni kẹ́ ẹ fi sí. Sí ọ, àwọn Yorùbá sì gbẹnu kalẹ̀ ní ìsìn, ọmọ wọn ní nǹkan ń ṣe yìí o, ọmọ wọn náà fẹ́ yọ kúrò lórí ní nǹkan fẹ́ yọ bí ìjìgà kúrò lẹ́sẹ̀ yìí o. Àwọn mo yọ gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti ń wá, wọ́n ti kérò jọ pé àwọn ní ó gbapò. Ẹja fi ẹnu adakẹ́. Ó dá o. At Andrew Ọmọtẹ̀rì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká pariwo àgbàdo GMO yìí o. Ní ọdún 2020, àwọn òyìnbó yìí sọ wípé àwọn fẹ́ máa pa ọmọ Áfíríkà díẹ̀díẹ̀ nípa fífún wọn ní abẹ́rẹ́ àjẹsára lára ẹ̀ náà nípa àgbàdo GMO. Ẹni tí ó bá jẹ́ kí ó máa retí ọjọ́ ọkú rẹ̀ o. Ẹ̀rù ń bà mí o, mi ò lè jẹ́ o. Ẹ mọ̀ jẹ́ kán láti mọ̀ lẹ́ nǹkan mọ́ lára. Ibi tán ti àwọn ọmọ Nàìjíríà dé ní ìsìn, ọmọ Nàìjíríà ò wọ́n lọ́pṣọ̀n. Ṣé àwọn òyìnbó tó sọ bẹ́ẹ̀ wá parọ́ ni? Wọ́n ti mọ̀ pé àwọn olórí àwọn aláwọ̀ dúdú gọ̀, wọ́n fẹnu wọn rà. Ẹ wo bí àwọn olórí Nàìjíríà ṣe mọ̀ọ́mọ̀ ń febi pa àwọn ọmọ èèyàn, àwọn ọmọ Nàìjíríà. Ìgbà wo wá ni àwọn tẹ́bi ń pa òní jàgbàdo GMO? Ẹ ń bá lọ́sùn oúnjẹ ní mọ̀ yan ní mọ̀ sọ pé òun ò jẹ kan. Ìgbà wo ìlú òyìnbó gan-an, ẹ ń bá lówó ní ń ra eléyìí tó jẹ́ bio tí ò sí GMO nú ẹ̀. Gbogbo oúnjẹ mọ̀ ní kẹ́míkà.
Kọ́lọ́ ń sọ àwọn ọmọ Nàìjíríà ni o. Ó dá ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ní ìyá mi dáadáa ẹ̀ Àbí Akínṣemọ́yìn. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, honestly, many people in that country are still blind. Ohun tí ó ń ṣẹlẹ̀ sí wọn kò yé gbogbo wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi kádàrá gbogbo wọn gbá pààrọ̀. À ń gba góòlù, à ń gba kúpà o. Ẹ̀kọ́ aṣọ tẹ́ ẹ̀ lò mọ́ síta kẹ́ ẹ wá fi gbà ké ó mà ṣe o. Ṣùgbọ́n ọjọ́ kan ni ó máa jẹ́ ọjọ́ fún gbogbo àwọn ọ̀bàyéjẹ́. Let us wait and see. Ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Bẹ́ẹ̀ ni ọjọ́ ìdájọ́ kù sí dẹ̀dẹ̀ fún àwọn ọ̀bàyéjẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n wọn láàánú, wọn kẹ́kọ̀ọ́, wọn kẹ́kọ̀ọ́. Bí kan kú lára wọn ní ìsìn, wọn á tún yín mú sí ni wọ́n á ní wọ́n yìí fi kú kẹ́kọ̀ọ́, kò já mọ́ nǹkan kan lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n mo gbọ́ wọn náà ti wo agbo ọ̀dájú ni o, wọn náà ti wo agbo ọ̀dájú. Ó dá o, àti olórí yèyé oge, wọ́n ní igi dá olóko yẹrí gbáà ní ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó UK wa yìí o. Ẹ gbé sí alétí. Ọlójijì ní àwọn dédé rí tí wọ́n ń ṣe advert ìpolówó wípé ebi tí ó ń pa àwọn ènìyàn ní ìlú wọn ní ó ti lékè ń ka o. Nítorí èyí, ọ̀pọ̀ ènìyàn ni ó lọ ń gba oúnjẹ láti food bank. Ẹ ti ẹ dúpẹ́ tí food bank wà ní ìlú èbó. Wọ́n oníkálukú ń jẹ́ àgbà Nàìjíríà ni. Wọ́n ní ìpayà ńlá ló jẹ́ pé àwọn kan kò lè afford láti bọ́ ara wọn mọ́. Kò dé ọ̀dọ̀ tèmi o àtàwọn èèyàn mi o. All the same, I find it worrying, especially as we are still faced with japa syndrome in Naija. God please o. Ìyá wa, ṣé UK ni wọ́n ti lọ ń gba oúnjẹ ní bank kìíní àbí Nàìjíríà àbí lè tá a fi hàn yín yẹn? Kì í mọ̀ ṣe bank, food bank òyìnbó kan ní ló mọ̀ kó búrẹ́dì síta. Tó bá sì jẹ́ UK náà lẹ̀ mẹ́nu ń bà, àwọn tẹ́bi ń pa náà kò síbi tán sí i nítorí pé a fẹ́ wí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Kò síbi tí olòṣì ò sí, ṣùgbọ́n responsibility ìjọba òun gangan ló yàtọ̀ síra wọn. Tó bá jẹ́ UK lẹ́ ń sọ, àwọn tó lọ ń gba oúnjẹ ní food bank náà wà, ṣùgbọ́n food bank mélòó ló wà Nàìjíríà? Food bank mélòó? Ọlọ́run ṣàánú wa. Ní báyìí, comment tí ó mọ̀ tẹ̀lé ó ní @Francis òkè, wọ́n ní, "Bobby, you're just too much. Brother, you need to have a comedy show, man." Àbí o, Ọlọ́run ṣàánú ẹbí tọ́lọ́run bá mọ̀ ti pè lọ ní èèyàn mọ́ ni a mọ̀ ń fi comedy fẹ̀rẹ̀ fẹ́ sí. A ti ṣe comedy rí náà. Àwọn èèyàn wa mọ̀, ìyá wa Amútọ́lá Martins lè sọ àtàwọn èèyàn wa míì, a mọ̀ pè ní Wọlé Pàṣọ ńgbà náà. Comedy yẹn a mọ̀ ń ṣe live ní sì mọ̀ dùn. Live show comedy ni a máa fi bá àwọn pàìtọ́ oúnjẹkújẹ la máa fi bá wí. Ṣùgbọ́n nígbà tá a ṣe comedy táwọn èèyàn rí ọ̀dọ̀ wa wò nǹkan, ẹ wá wo eléyìí tọ́lọ́run gbà fún wa. Ẹ torí ẹ̀ náà, gbogbo talent tọ́lọ́run fún wa lápapọ̀, ẹ mọ̀ worry, àmọ́ upgrade díẹ̀ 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 náà ni. God bless you, Francis. Òkè àfẹ́jọ orúkọ pàìtọ́ wa o, Francis, Baba Francis. Bẹ́ẹ̀ náà ni àti mo dúpẹ́ Ọlábẹ́lò, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby kò kí ń ṣe mi ò ní ka bẹ́ẹ̀ ṣe kà torí wọ́n mọ̀ kálòlò ní ẹ̀kọ́ dáadáa. Ẹ mọ̀ bá farabalẹ̀ kọ àwọn comment yín, àbíkẹ́ kú kọ́lé léèbò. Ẹ mo gbà yín láàyè, ìyá wa, mo dúpẹ́. Èèbò náà mọ̀, ṣùgbọ́n tó ń gbìyànjú láti sọ náà ni pé ńgbà palliative pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn, ìyẹn arákùnrin tá a mú wá fún yín lánàá wípé tó fẹ̀sùn kan ìjọba senator kan Kwara wípé wọ́n ra laptop, wọ́n láwọn ó ṣe empowerment fáwọn, ṣùgbọ́n wọ́n gba laptop padà lẹ́yìn ìgbà tán fáwọn ya picture tán sì post ẹ̀ tán, pé àwọn èèyàn wá ń bí àwọn pé laptop tẹ́ gbàdá sí ẹ ti ya computer village, ẹ ti rèé ta ni. Ìyẹn tán bá ní computer village ní Kwara. Lọ́rọ̀ kan, òun ìyá wa náà ń sọ wípé ńgbà palliative wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn náà, wọ́n kó palliative lé wọn lọ́wọ́, wọ́n gbà lọ́wọ́ wọn lẹ́yìn tán ya àwòrán tán, wọ́n ní wọ́n lọlé. Comment tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní @Rafiat Eyowa wí, wọ́n ní government try and provide, wọ́n ní government try and provide alternative to the citizen to move in. If the government want them to sleep on the street, they should have observed those houses that needs to be demolished and evacuated the resident out of the places. Gọ́ọ̀mẹ̀ntì ibo lẹ̀ ń bá wí? Ti Nàìjíríà? Ìyá wa, ìlú èbó lẹ̀ sì wá o. Ẹ ti gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lẹ́yìn àdírẹ́sì náà kó wọn lọ bo abọ́n ti pèsè ààyè fún wọn ni. Thank you for your comment anyways. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ̀ ń sọ bí ẹni pé gọ́ọ̀mẹ̀ntì ìlú òyìnbó lẹ̀ ń bá wí.
Gọ́ọ̀mẹ̀ntì tí ó bá ṣẹ̀tọ́ kò ní ìdí kéèyàn ṣe ń kọ̀ wọ́n ṣẹ̀tọ́ ni. Ibi tó bá kù sí làwọn èèyàn mọ̀ ní ó kù síbí, ó kù síbí. Ó yàtọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì tí ò tiẹ̀ gbé nǹkan, tí ò gbé pa, tí ò gbẹ́sẹ̀, tí ò fẹ́ dá sọ̀rọ̀ ọmọ ìlú. Ṣó kàn wọ́n ni àbí kan ti wọlé. Bẹ́ẹ̀ náà ni at Adésọlá Ọládèjì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, a ní kí Nàìjíríà ò pín àwọn olórí Yorùbá kan, wọ́n ní problem ni wọ́n jẹ́ fún àwa Yorùbá. Ọ̀gbẹ́ni Bobby, bẹ́ẹ̀ ni problem náà jẹ́ o. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn o. Ó dáàbọ̀ kásùnláyọ̀ ìyá wa àbàbà wa lórúkọ yín Adésọlá Ọládèjì, ọkùnrin náà ń jẹ́ bẹ́ẹ̀. Bó bá jọkùnrin ní àbòbìnrin, ẹ ṣé o. Mo rí pé ẹ wo prógráàmù ìpàdé ọlọ́mọlù tán. God bless you. Ẹ a tún ti gbé mi ìdè báyìí. At Francis Oke, wọ́n ní Bobby tún ti gbé dé o. Ta ni télọ̀ tó gbẹ́ pátá àyà gbé wa débẹ̀? Ẹ mọ́ sọ̀rọ̀ pátá àyà mọ́, pátá àyà tó gan ó ti ń bínú látànà kó bá ń sọ̀rọ̀. Ẹ rí pé mi ni mò ń ka comment section fúnra mi ni, ó ti ń bínú. Ẹ fàyálẹ̀ yóò wà òkè. At Whitey, wọ́n ní Wike appeared really hurt and internally hurt for not being able to render Sim Fubara a puppet governor. Bẹ́ẹ̀ ni ó fẹ́ mọ̀ tì síbi tì sọ́hun, ìyẹn ò sì gbà fún. Ìyẹn sọ pé loyalty ò sí nínú kó o mọ̀ tì mí kiri. Ṣẹ́rí wọ́n máa ń ṣi wọ́n máa ń ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí Nàìjíríà wọ́n mọ̀ túmọ̀ loyalty. Loyalty ò mean pé torí pé o fẹ́ wà loyal sọ́gà ẹ̀, kó o rí pé ó ń ṣe nǹkan burúkú tí ìwọ wá fẹ́ correct ẹ̀, tó o fẹ́ tẹ̀lé ìgbésẹ̀. Nàìjíríà náà ti máa ń ní o gbọ́dọ̀ wà loyal. O rọ́gà ẹ̀ tó ń ṣe nǹkan burúkú, o rá àwọn àṣírí kan lọ́wọ́ ẹ̀, o wà loyal sí nígbà tó o tí ì mọ àwọn àṣírí yẹn o wà loyal, o wá bá àwọn àṣírí kan lọ́wọ́ ẹ̀, àbí àwọn àṣírí kan tún sí ẹ lọ́wọ́, kò dẹ̀ ń ṣe wéètì ẹ. Nàìjíríà náà ti máa fẹ́ fi ọ̀pá, wọ́n máa fẹ́ tọ̀pá bọ́ ẹ lọ́rùn pé tó bá rọ̀gá ẹ̀ tó ń ṣe nǹkan burúkú, be loyal. Tó bá ń ṣe nǹkan tó dáa, be loyal. No, that's not loyalty. Loyalty definition loyalty Nàìjíríà yàtọ̀ pátápátá. Tó bá ṣe nǹkan burúkú báyìí, remain loyal náà ni. Kí ló dé? At Ṣọlá Òdùmọ́sù, yọ̀ọ̀dà fún yín o. Mo rí picture grandma o níbi tán ti ó yẹ kí n lo picture yẹn gan bá ń sá sí ilé agbára, ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré ka ilé ìtàn. Each state should have its own power grid. A sì mọ̀ bóyá grandma ò fẹ́ ká lò, ẹ mọ̀ jẹ́ lò torí mi ò gbàṣẹ lọ́wọ́ wọn, ẹ mọ̀ bínú. Wọ́n send potato kan sí mi ni wọ́n gbìn láti Nàìjíríà. Potato yẹn wọ́n dẹ̀ lọ tún gbìn ní US. Tẹ́ bá rí bó ṣe tóbi tó, ṣùgbọ́n mi ò kò dáa ká mọ̀ kàn déédéé lo picture èèyàn láì gba àṣẹ. Ó dá o, wọ́n ní each state should have its own power grid. Nàìjíríà, dípò pé bí wọ́n ṣe kó gbogbo ẹyin wọn sínú basket kan, Nàìjíríà nínú òkùnkùn biribiri. Ọ̀gá o, wọ́n ti kó gbogbo owó tó yẹ kí wọ́n fi tún iná ṣe jẹ́ generator ní kùlà ní gbogbo òlù, àbí gbígbà tán ń rúbọ. Ìyẹn dẹ̀ tún fa ìsàn sí àwọn aráàlú lára. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí ìwòsàn tó péye ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá mọ death rate wọn nísìn, tẹ́ ẹ bá mọ iye tí wọ́n ń gbé ní ìsìn, iye ọjọ́ tí wọ́n fún Nàìjíríà, àfi káwọn èèyàn yá jápa kó ń bẹ̀. Ó ṣeni láàánú o, ó sì bani nínú jẹ́ púpọ̀. We need Yorùbá nation now now. Bẹ́ẹ̀ ni ẹ fi mú kéèfín, ẹ fi mú kóríṣiríṣi. Ẹ wọ ẹja re inú kinní mi jàre. Bàbá ìyá wa Òdùmọ̀sù, ẹ ṣe. Babátúndé Ọláìfá, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ lálẹ́, ẹ ò ní lálẹ̀ láyé, àmín o. You will surely enjoy your old age in peace without any element of stress. Wọ́n bá ń túmọ̀ sí ìbò àṣẹ àtẹ̀yìn náà lórí ọ̀rọ̀ Wike àti Fubara. Ọmọ inú ọ̀ká ni ó ń pa ọ̀ká, ọ̀nà mọ̀ ṣekú pọ̀ká. Bẹ́ẹ̀ ni o, ọmọ inú èrè ní ṣekú pèrè ṣé mọ́ bá ń pẹ́ mo fẹ́ mọ̀ pògìdì lọ́nu. Wọ́n ní ọ̀rọ̀ Wike àti Fubara nìyẹn o. Ọ̀rọ̀ àwọn méjèèjì, nǹkan tó pa wọ́n pọ̀ náà ni ó tú wọn ká lórí ọ̀rọ̀ owó tí wọ́n ná lórí national grid tí ó ń ṣubú dànù ní ojoojúmọ́, àbí. Wọ́n ní sàn lè build odidi titun national grid mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ṣùgbọ́n corruption kò jẹ́. Àwọn ń gbádùn yín gan ni o láti Nevada, USA. Remain blessed forever and ever. Amen. Ẹ ṣeun ṣeun, èmi náà ń gbádùn yín. Mi ò ní wá yín tí ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọkàn ayọ̀ sí mi, Inú yín ọmọ ọdún ni. @Olamide Olúrẹ̀mí, wọ́n ní we enjoying you from Paris, very funny. Ah, kílẹ̀ yìí náà gbọ́ tó funny ń bẹ̀? Ó ga, ẹ ṣeun ṣeun o. Ẹ Paris àrẹ́sẹ̀ pa wá ní Paris. Ó dá, ẹ ṣe, ẹ mọ́ gbádùn ara yín lọ, ẹ̀ǹkùlé wálé wa ń bí. Àtìyáwa Riskat Adigun, wọ́n ní go on, go on. Ẹ̀ẹ̀mejì náà mọ̀ pé wọ́n fẹ́ bá wínú. Wọ́n ní ọmọ late Queen Elizabeth zone lóbi ni. Wọ́n ní ọ̀rọ̀ ń lóyún síkùn. Wọ́n ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú ikú Muritàlá ní 1976. Wọ́n ní àṣírí bò kò sí ẹ̀rọ ayélujára kálù ti wà ń gbà náà, àṣírí ìbá tú. Wọ́n ní gò wá ń tà wá tán ló bá sanwó ndójì. Èmi náà gbọ́ ndójì o. Yorùbá leaders, ẹ̀ẹ́dìjọ́ ta wá ní o, ẹ wá pèrọ̀rọ̀ kalẹ̀ sọ pé ẹ̀sùn ọmọ sàtòjú òun dojú ikú, ojú oorun àbòsí yìí ni ẹ máa gbà. Á tí mo ṣe gbàdúrà sílẹ̀ mọ́ ń sọ yìí, wọ́n lójú oorun àbòsí yìí lẹ máa gbà dojú ikú lágbára Ọlọ́run o. Àti orí mẹ̀kúnnù, àrọ́mọdọ́mọ yín yóò jẹ́ kísà nínú ìyàtẹ̀ gbìn yìí. Àmín. Ọ̀gbẹ́ni Bobby, òtítọ́ lérè. Bẹ́ẹ̀ ni ìyá wa, ó lérè. Wọ́n ní ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, Ọlọ́run kò ní padà lẹ́yìn yín títí láíláí. Àmín o, àti gbogbo àwa tí a wà lórí ìkànnì yìí pátápátá o. Àmín. Much love. Ó dàárọ̀, salam. Ah, ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, nǹkan kí ẹsẹ̀ ràgó. Àwọn ọ̀rọ̀ ìsojú àwọn ìyá wa, ìyá wa Riskat Adigun, God bless you. Ó dá ilé tí wọ́n tẹ̀lé báyìí, àròjọ mùsùlùmí. Ó ní tí @Ganiyu Abdul, wọ́n ní ara ìrẹ́jẹ tí àwọn North fi ń gbádùn Nàìjíríà láti ìbẹ̀rẹ̀ nìyẹn o. Let there be separate grids for each state. Tán bá jẹ́ nínú bọ́n ṣe ń kówó jẹ iná sàn, rántí pé kò sí náà ni wọ́n mọ̀ wúlò náà. Ìjọba tí ò bá sì ti mọ ìwúlò náà jọba, bó ló ṣe fẹ́ mọ̀ wúlò ọrọ̀ ajé? Wọ́n ń tàn yín ni. Gbogbo gírámà tó ń sọ lórí ọrọ̀ ajé, lórí owó orí, wọ́n fẹ́ fi gbà tọwọ́ yín ni. Wọ́n mọ̀ wúlò ná. Láìsí ná, ó kàn dàbí ẹni tó ra mọ́tò tí ò repo sí, tó wá yin mọ́tò rẹ̀, ah, mọ́tò mi lè fly, mọ́tò mi lè ṣe kí. Irọ́ ni. Repo sí. Ọrọ̀ ajé tí ò sí ná, ó pé irọ́ náà ń pa fáwọn èèyàn. Wọ́n mọ̀ mọ̀ fi wọ́n sínú òkùnkùn birimubirimu ni. Ó dá o. Àtẹ Sùfúrátù yìí sáwọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú sẹ́wọ̀, Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀, àmín o. Wọ́n ní wọ́n ti kéde ikú lágbájá. À ìyá wa, wọn tí ìkéde rẹ̀ o. Tó bá jẹ́ ti kéde o, ṣe é ráwọn tó ń pín kinní yẹn kiri? Kì í ṣe ìkéde o, àwọn èèyàn ní ń pín kiri o. Àwọn tí inú ọ̀gá yẹn ń bí, pàápàá jùlọ lórí ìgbésẹ̀ tán gbé lórí ọ̀rọ̀ rúùtù tán gbé dáadáa. Wọ́n tí ìkéde rẹ̀ ò bá a bá gbọ́ pọ́n ti kéde rẹ̀, á fún yín gbọ́ o. Ẹ̀ torí ẹ̀ jájọ mọ́ kọ̀ǹfàmù ẹ̀ ká tó sẹ́ǹdì ẹ̀. Èmi náà rí kíní tẹ́ ẹ rí yẹn tán ń pín kiri, ṣùgbọ́n èyí tèmi sì gbọ́, wọ́n ti kọ̀ǹfàmù ẹ̀ nínú iléeṣẹ́ ológun, wọn náà wà critically ill. Àti ìgbọ́ pé nǹkan kan sí yẹn àti múròyìn wá lórí ẹ̀ nínú ìròyìn lónìí. Inú ṣé ẹ gbọ́ nínú àkójọpọ̀ ròyìn só ti yẹ yín báwọn? Gbogbo bá ṣe ń lọ, àmọ̀ bùn yín gbọ́, àmọ̀ bùn yín gbọ́. Wọ́n ní ẹ ṣàjẹ́ ká máa ṣe dáadáa, a ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Àmì obìnrin ni mí, mi kì í ṣe ọkùnrin. Yorùbá nation, no going back, from Canada. Ah, orúkọ yín yẹn jọ tọkùnrin o. Ó dáa, mo ti nù tiẹ̀ pé obìnrin ni yín, Sàfúrátù. Ẹ ṣe ìyá wa, yóò dáa fún yín. Àjọ ń gbéra wá débẹ̀ náà ni. Àwa ní rí jù báyìí lọ nínú abala ti comment section lónìí. Àyà wa bẹ́lẹ̀, ó béèrè o, ohun pàtàkì gan. Gbé wa lọ sọ́dọ̀ ọ̀gá rẹ kó fún àwọn ròyìn àṣálẹ́ yìí. Ẹ bá wa pín kó kalẹ̀ kó kakò. Ó dá káàbọ̀ padà yẹn lólùfẹ́ wa, ṣàlàáfíà ní ṣé dáadáa lẹ́gúnlẹ̀. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọkọ̀ yín rèfò, nǹkan kan ò sí, nǹkan kan ò sì ní sẹ́mi láti Ọlọ́run Èdùmàrè. Èmi níwà mọ́ tukọ̀ yín báyìí o. Èmi lọ́lọ́kọ̀ tí ń wà yín lọ, torí Ọlọ́run náà ni ọlọ́kọ̀ wa, torí Ọlọ́run ni chief pilot, Ọlọ́run ní ń darí wa ń bí i. Ó dá ọ, ẹ jókòó déédéé. Mo fẹ́ kẹ́ ẹ tighten up your seat belt, kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi panu, kẹ́ ẹ sì wá nǹkan ẹlẹ́rìn dòdò sí, Kẹ́ ẹ wá mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ kémi wá mọ́ gbé yín débẹ̀. Nínú àwọn àkójọpọ̀ ròyìn lónìí báyìí, ẹ bá wa fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín, ẹ bá wa pín kó kálé kó kákó káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ. Lórí ọ̀rọ̀ ti Ruth láfi bẹ̀rẹ̀ o. Àwọn ọmọ Nàìjíríà ti wá ń ké pé gbogbo àwọn tó sì ní orí ọ̀fẹ́ nínú àwọn ọ̀gá iléeṣẹ́ ológun tí Ruth fẹ̀sùn kàn, Ruth Ògúnlẹ́yẹ private soldier, wọ́n ní àǹfààní sì wà o láti tún ọmọlúàbí yín ṣe. Ọmọ tẹ́ ń bá fà yìí, àwọn kan tiẹ̀ lọ́mọ ẹlẹ́gbẹ́ ni, àwọn kan ní kinní kan ni, orí ẹ̀ ló lé, orí ẹ̀ lé. Wọ́n ní kẹ́ẹ̀rẹ̀ mọ́ bẹ̀bẹ̀ tẹ́ bá mọ̀ wípé ẹlẹ́bọ lẹ́rù, gbogbo ń tẹ́ ẹ sọ tẹ́ bá mọ̀ pé kò clear, wọ́n ní kẹ́ ẹ lọ́ọ́ tún kọ́, kẹ́ ẹ jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀, ohun tó pamọ́ lójú èèyàn wọ́n ló ràn kedere lójú Ọlọ́run o. Wọ́n láwọn ò sọ pé ẹ ṣe tí Ruth lẹ́ẹ̀ṣẹ̀ o, pé ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀gá ológun tí wọ́n ti kọ̀rọ̀ ńlẹ̀, tí nǹkan sì ti ń ṣe ọ̀gá, wọ́n ní kẹ́rẹ̀ bẹ ọmọdé yìí o. Wọ́n ló kó mọ̀ jẹ́ pé gbogbo àwọn abiyamọ ayé wọ́n ti bínú sí yín o. Kó mọ̀ jẹ́ pé gbogbo àwọn abiyamọ ayé, kó mọ̀ jẹ́ pé gbogbo àwọn àdúrà torí àwọn èèyàn wọ́n ṣépè ń bí, àwọn abiyamọ ṣépè ń bí, ìpè abiyamọ ó kàn wá ń yà àwọn èèyàn lẹ́nu pé ṣépè ló ń já yìí, àbí ọ̀tọ̀ ni ti ń ṣe ọ̀gá lágbájá toró mọ̀ọ́mọ̀ toró dìídì fẹ̀sùn kan ọ̀gá yìí ni. Lọ́rọ̀ kan o, wọ́n ní nǹkan kan ò tí ì sẹ̀mí wọn o, wọ́n ní nǹkan ò lè ṣe wọ́n káwọn mọ́ gbọ́. Ṣùgbọ́n leave náà dágbére páwọn ń lọ o. Gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ṣe gba leave, wọ́n ní bọ́n náà ṣe gba leave nù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n á jọ bí ẹni pé sick leave náà gbà. Wọ́n ní ìròyìn táwọn wá ń gbọ́ láti jọ ìyẹn, àwọn kan ló ti kú, àwọn kan ní ó ti dẹ̀fọ́ tẹ̀tẹ̀, wípé ìyẹn náà ló wá jẹ́ káwọn tẹ fóònù sí wọn wípé ẹ wá ọ̀gá wa, kí ló ṣẹlẹ̀ lóòótọ́, ẹ sọ bí ṣe ń lọ fún wa. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn ò fi pè wọ́n ní wọ́n wà critically ill. Túmọ̀ ẹ̀ ní pé n tí Sahara Reporters gbé, mi ò mọ̀ bí tí Sahara ti Reporters mọ̀ rí àwọn òròyìn rẹ̀. N tí Sahara Reporters gbé òótọ́ ọ̀rọ̀ ní o, tòró ló kọ́kọ́ gbé táwa náà fi gbé níjẹta àti jẹta lọ̀rọ̀ tí ń jà rìnrìn, ṣùgbọ́n àti ìgbọ́ ó sì lè ṣeé ṣe náà kò jẹ́ pé, ṣùgbọ́n àwa ò gbàdúrà kí nǹkan sẹ̀mí wọn o. Àti ìgbàdúrà báyìí ká lè mọ̀ bá bá ń jà bí kákúkọ̀, Ọlọ́run ló mẹjọ́ dá o. Wọ́n sì jẹ́ pé ntọ́lọ́run fẹ́ fi dájọ́ náà nù. Ẹ mọ̀ pa wà religious ní Nàìjíríà, oríṣiríṣi nǹkan là mọ́ rò. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé iṣẹ́ ìdédé ṣẹ́ ó ṣe jásìkò yìí pé Rúùtù sì ń pariwo, Rúùtù ń pariwo, Rúùtù náà ṣàjò mọ́ pé orí ọmọ Rúùtù ilé mi náà sì ń wò pé tó bá jẹ́ pé Ọlọ́run ló dá sọ̀rọ̀ yìí, á jẹ́ pé Ọlọ́run ti ń yára dájọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ mú Ọlọ́run nígọ̀, tẹ́ bá ti dárúkọ Ọlọ́run sí nǹkan tẹ́ni ẹ kì í tètè dájọ́, tẹ́ mọ̀ ṣe ìwà ìbàjẹ́ lọ, Ọlọ́run ti ń tètè dájọ́ nísìnyí o. Tó bá sì jẹ́ pé orí Rúùtù ló lé, a jẹ́ pé àkàndá èèyàn ni. Tó bá sì jẹ́ wípé Ọlọ́run ló ní bí ó ṣe rí nù tí ò kan ọ̀rọ̀ ti Rúùtù, a jẹ́ wípé, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ń fọgbọ́n sọ fún àwọn tó lọ́wọ́ nú ọ̀rọ̀ Rúùtù níléeṣẹ́ ológun pé ẹ jẹ́ tètè ya lọ bẹ̀bẹ̀ kẹ́ẹ̀rẹ̀ wà àlàáfíà pẹ̀lú Rúùtù kí nǹkan mọ́ sẹ̀mí yín. Lọ́rọ̀ kan o, wọ́n ti ní critically sick ipò ẹni tó bá sì ti wà critically, Ọlọ́run nìkan, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní o ní ọ̀gá lágbájá wà. Ṣùgbọ́n nítorí pé ipò wọn ó ṣe pàtàkì láwùjọ, kò kàn ṣe fílẹ̀ kí ó ṣòfò kó gbófo. Wọ́n ní wọ́n ti fi ẹni tí ó mọ̀ ṣe onídùúró tí ó mọ̀ dúró fún wọn. Wọ́n náà ti fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìròyìn tá a tún gbọ́ ni pé wọ́n ní ààrẹ Tinubu bá ọ̀gá lágbájá sọ̀rọ̀, wọ́n sì ní kò sí nǹkan kan tó sẹ̀mí wọn. Èyí kí ni gbogbo confusion iná? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa bó ṣe ń lọ, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ ológun fi àǹfààní yìí, wọ́n fi sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè fún military takeover, tẹ́ ẹ ní kólógun wá gbàjọba, fọ́nrán kan tá a mú wá fún yín jẹta. Wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà tọwọ́ bá bà tó ń pè pé wípé kólógun wá gbàjọba, wọ́n ní àwọn ò fi mú ẹ̀ dánrin o. Wọ́n ní ẹ̀ stop ṣe bẹ́ẹ̀. Wọ́n láàrẹ Tinubu ló wà lórí oyè, àwọn ni chief in commander wọn, ẹ pé káwọn ọmọọṣẹ́ ológun náà kàn mọ́ gbọ́rọ̀ sí àwọn ọmọ Nàìjíríà tí ń pè pé kólógun gbàjọba o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ní wọ́n fẹ̀yìn àwọn ọ̀gá ológun 16 15, wọ́n ní wọ́n fi ẹ̀yìn wọn tì. Kí ló dé? Wọ́n níyẹn ò kan ọ̀rọ̀ Rúùtù o.
Ṣùgbọ́n ṣé torí pé ọ̀gá ò sí nílé ni ó ṣe wá jẹ́ táìmù yìí? At the same time náà gbé ẹlòmíì sípò. Ó náà láti rí yẹn o, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ di eléyìí, mo fẹ́ di tọ̀hún. Wọ́n ní ọjọ́ akú làdèrè, ó yẹ ká máa fi ikú yìí ká máa fi ṣe wáàsí fúnra wa. Ó yẹ ká ọjọ́ tí bá mi lọ, wòlíì tó wá ṣe ìwàásù lọ́jọ́ náà, ó ní ẹ̀yin ọmọ ìdá, ẹ̀yin ọmọ olóòkúdá, ẹ̀yin ọmọ olóòkúdá, aláwárí àwárí o. Ó lẹ́ẹ̀ lè dáhùn. Ó ní ṣé òkú ni bàbá yín jẹ́ ni? Mo ní àárín ara o. Ó ní kí ló dé tó ń wá pọmọ lóòkúta ẹ̀dá? Mo ní bàbá ṣe ẹ̀kú náà ni. Ó ní ẹ ti yá sáré gborúkọ lọ́wọ́ bàbá yín nù, ẹ pè lórúkọ rẹ̀ mọ́. Lábá sorí kodò pé òótọ́ mọ̀ ni. Ó ní kò sí tá a mú wáyé, kò sí tá ẹ rí ńgbà tí ó bá ṣẹlẹ̀ tán nísìn, olóògbé náà mọ̀ pé kò sí táyé fún ọ lé ayé yìí tó mú padà. Ń tó bó ṣe wá náà ló ṣe lọ. Ìhòòhò náà ni ìwọ tán ṣe aṣọ wọn, nǹkan ó jẹ́ nínú sàárè tàbí káwọn tó nídìí ẹ̀rí ìwú kan lè kán lè kó. Orúkọ tó fi débi orúkọ tán fún ọ ń bò dé lọ́jọ́ keje ọjọ́ súná, wọ́n ní wọ́n ayé ó gbà padà, wọ́n wà máa pè ní òkú náà ló wà nílẹ̀. Wọ́n tún wá sọ nǹkan kan, ó yẹ ká máa fi ikú ṣe wáàsí fúnra wa. Wọ́n tún wá sọ nǹkan kan lọ́jọ́ yẹn, wọ́n ní bàbá yín tó wà nílẹ̀ yìí, olóògbé tó wà nílẹ̀, wọ́n ní tá a bá máa fi rí 10 years tàbí ká pè ní 15 years, ilé tó kọ́ yìí, torí ilé bàbá mi la wà nígbà náà bẹ̀rẹ̀ lára rẹ̀ sí ilé tó kọ́ yìí, pé àti ẹ̀gbẹ́yìn ọmọ rẹ̀ tẹ́ ẹ̀ bá sí nílé, àwọn ọmọ tẹ́yìn bí tó bá jẹ́ pé wọ́n wà nílé àbọ̀ wá sọ lílé lọ́jọ́ yẹn, torí kò sẹ́ni tó gbàdúrà kó gbélé bàbá rẹ̀ tó bá ti má rí pé ó dáwọn ọmọ tẹ́ ẹ bá káwọn ọmọ yín wá sọ lílé, tẹ́yìn wá jáde táwọn ọmọ wà nílé, tí bàbá ìwá ní ó dáa o, òun lórí ọ̀fẹ́ lọ́jọ́ kan nǹkan fẹ́ wá yẹ léun wò, ó sì dé èèyàn Ọlọ́run fún lórí ọ̀fẹ́, ó ṣe bí èèyàn, ó wá kànlẹ̀kùn, ó wá bá àwọn ọmọ yín lé. Wọ́n ní sáwọn ọmọ yín ò sílẹ̀kùn fún àní rárá, torí wọn dá wọn mọ̀ àbí? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n òun ló nílé, ṣé yóò mọ tọrọ àyè kó tó wọnú ilé rẹ̀ ni? Wọ́n ní yóò jókòó ń ta kẹ́ ẹ dé, ẹ̀yin tẹ́ ẹ dá àmọ̀ gan ẹ kọ́kọ́ fọ́n dànù pé kílẹ̀ ń wá bàbá òkú ìbálà òkú kan ìbálà yẹ rọjọ́. Nítorí ẹ̀ ìgbà tá a wà láyé yìí ló dùn jù o, alágbára ìgbà tó lè dìde lórí bẹ́ẹ̀dì rẹ ló lágbára mọ́ o. Odidi ọ̀gá ológun ló wà critically sick tán wá gba ipò rẹ̀ tí ò tí kú. Ẹni tí ò bá fi lè kọ́gbọ́n, ọ̀dájú ni, ọ̀dájú. Ẹ jẹ́ kó lórí ìtọ̀gá ológun, àráyè àròjọ́ musolókun, ìròyìn wà nílẹ̀ tó pọ̀ tá a fẹ́ mẹ́nu lé. Ó ra ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti ìròyìn National Grid, níbi tá a ti gbọ́ tí ọ̀gá wọn tó ní bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní ká mọ̀ dáwọn èèyàn ló ń jàre. Torí ìròyìn tó ń lọ káàkiri ni wípé ó ti di ẹlẹ́ẹ̀mẹ́ta àbẹ́lẹ́ẹ̀kẹfà, wọ́n sà ń kà, oníkálukú ní gbé nọ́mbà tiẹ̀ jáde nínú oṣù kẹwàá yìí tí National Grid tó ti dẹnu kọlẹ̀. Ó ní rárá, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní gbogbo bàtàn ní National Grid ń dẹnu kọlẹ̀ yẹn, ó ní nǹkan míì ló ṣẹlẹ̀. Ó ní kì í ṣe National Grid gangan, ó ní kan lọ sí, ó ní kẹrin ìrìn àjò lọ sí Togo tàbí Benin Republic, ó ní wọ́n máa sọ fún yín pé àwọn nínà 24/7, Nàìjíríà náà sì ti gbà náà. Láwọn ìwá ní à bó ló ṣe wá jẹ́ ńgbà tí àwọn táwọn ní odò gan, ńgbà tí àwọn táwọn wà létí odò gan, àwọn ń pòǹgbẹ, tó sì jẹ́ párá àta ní momi àwọn tó sì ń yó, pé eléyìí ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ọ̀gá wọn ó ṣàròyé, ó sọ̀rọ̀ o, àwa náà sọ̀rọ̀ lé lórí. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn. Kí ló dé tí National Grid Nàìjíríà tí wọ́n ṣe sọ wípé ó ń dákúdájí bíi dákúdájí bátìrì, tí ó sì jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà nìyà ń jẹ, wọ́n sì ń taná fún kọ́ńtírì mi? Mi ò gbọ́ owó eléyìí rí ń bò mí, mi ò gbọ́ rí. Ọmọ ìlú èèyàn lèèyàn kọ́kọ́ máa ń satisfy, mi ò gbọ́ rí. Wọ́n sì yan fàǹdàfàǹdà, ó sì tún bọ́ sórí ẹ̀rọ ayélujára lórí tẹlifíṣàn, ó sì tún wá ń sọ. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, bóyá yóò yé ẹ̀yin ju bó ṣe yé èmi lọ.
We have deals with foreign, I mean, other countries, isn't it?
Yes, sir.
To give them power.
Yeah.
They buy, we sell.
Yes, sir.
How many of these countries are we supplying?
We supply Togo, we supply Benin and Niger.
And we supply them consistently?
Yes, sir.
Do they get 24-hour supply?
And it's consistent.
Yes, they get power from Nigeria on 24 hours basis, and they are paying.
But Nigerians, unfortunately, cannot get 24-hour supply.
Nigerians are getting 24-hour supply.
Where? Where is that?
It's not everybody. Those people that are in Band A, you will see that they get 20 to 22 hours. Either TCN or Discos, nobody will go and switch off power. It's only when you have a fault or something. But some Nigerians are getting 24 hours.
Can you guarantee Nigerians? I mean, because when you say some Nigerians are getting 24 hours, I'm wondering where and how this is happening. I'm wondering which part, is it Abuja alone or Lagos, or where exactly are you supplying?
Band A.
The Band A, Because the differentiations are across the country, isn't it?
The Band A. Yeah.
The Band A, B, C, and the rest are across the country.
Every distribution company has Band A, and that is their own priority. And those people get light almost 22 hours to 24 hours.
That's all those who say those projections are inconsistent, engineer. Are you aware that those 22, 24 hours that you're talking about, people are still not getting that, despite the fact that they are Band A?
Yes, in fact, it is NAC that came out with this, that is Nigerian Electricity Regulatory Commission. What they say that time is that you get between 18 hours and 22 hours. But some people may have fault in their area. They may not get that hours. But if there is no fault, nothing, at least they can get at least up to that 22 hours.
Ẹnu òpùrọ̀ ìṣẹ́jẹ̀ bàbá ìsànká lòlò, ṣùgbọ́n òwe Yorùbá tó ní bó pẹ́ títí akólòlò ó pe bàbá lórí ibi tí bàbá ti ń wá ọ̀rọ̀ tí ó sọ, bẹ́ẹ̀ náà ni àṣírí ń tú sí i. Ọmọ Nàìjíríà wo lẹ̀ ń fún níná 24/7? Bẹ́ẹ̀ ṣe ń fún àwọn tẹ̀ ń taná fún ta ọmọ ẹ sì ń gbowó lọ́wọ́ àwọn ará bí yìí o, ẹ sì ń fìyà jí àwọn ọmọ Nàìjíríà báyìí, ẹ tún bọ́ ta. Ẹ rí i pé wọ́n fẹ́ẹ́ ka mọ́kànnà ń bẹ̀rùn pẹ̀lú bí sàn gbọ̀n lẹ́nu, ṣùgbọ́n a lè sọ àwọn tí wọ́n náà wà lórí Band A bóyá Aso Rock, torí wọn lè máa múná Aso Rock lọ, àbí a lè ní ó correct ń bẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ń fìyà jọ ọmọ Nàìjíríà, wọ́n ń fún àwọn Benin, àwọn Togo, àwọn Niger nínú 24/7. What a country. Ó dẹ̀ jẹ́ àkó mẹ́rin ẹjẹ́ àpàrà sórí ọ̀rọ̀ àwọn EFCC níbi tí ṣóńṣó méjì àwọn agbẹjọ́rò tó sán lẹ́nu ikán wọ́n ti kúrò ní ìdí iṣẹ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé àwọn practice mọ́, wọ́n sì ń practice o. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá kejì àwọn practice dáadáa ni wọ́n ti wá kọ lẹ́tà o. Lẹ́tà kan tí kan nu wọn kọ rèé, Àgbákòbá ló kọ eléyìí. Àwọn ni ex-president fún Nigerian Bar Association ni wọ́n sọ fún Ilé Ìgbìmọ̀ Asòfin, àwọn tí ń ṣòfin gangan, Ilé Ìgbìmọ̀ Asòfin ńlá àti kékeré náà kọ lẹ́tà sí wípé ẹ yọwọ́ kílàńkó EFCC, pé gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n sarajọ, tí wọ́n gbìmọ̀, tí wọ́n ní àwọn gbé EFCC lọ́lé ẹjọ́, wípé wọ́n rí wọ́n mọ̀ tán sọ wípé òfin Nàìjíríà kò fi òun kọ́ ló fi EFCC lélẹ̀. Ní sáànù kejì náà bá kọ lẹ́tà wípé kí ló ń sọ lẹ́nu yìí, ṣùgbọ́n lẹ́tà alákọ̀ọ́kọ́ tá a mú wá fún yín, ẹ lè mọ́ ra àyè ká dáadáa. Àti pé ẹni tí ò bá lo gíláàsì kò lè ríran rí dáadáa, ó wínrín ó wẹ́rẹ́. Àwọ̀ wà ràn yín lọ́wọ́ láti wá gbé ẹnìkejì tó sọ̀rọ̀ tí wọ́n fagilé ní tí Àgbàkóbá sọ, á wà á tẹ̀sílẹ̀ agbára ní ìsìn. Ṣeun náà ló tún fọ̀rọ̀ wá bàbá wa Fẹ́mi Fálànà lẹ́nu wo níbi tán ti sọ wípé n tí Àgbàkóbá sọ pé kò mọ̀ tí ń sọ o. Táwa ló wà lórí òdodo nù wọn? Ṣé èèyàn kan ò mọ̀ tí ń sọ ni? Ṣé sáànù wọn làwọn méjèèjì? Ó dẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá wa tán sọ wípé kò sí nǹkan kan tó lè yẹ EFCC lórí àga tán jókòó sí o nínú ìṣèjọba Nàìjíríà.
When the ICPC was established in the year 2000, there was a case instituted by the Ondo State government against the federal government, and all the other states were defendants. In that case, the Supreme Court subjected the Establishment Act of the ICPC to a serious constitutional interpretation and came to the irresistible conclusion that by virtue of Section 15, subsection 5, which has imposed a duty on the Nigerian state to fight corruption, the ICPC was properly created by the National Assembly in exercise of its powers under Section 4 of the Constitution. In like manner, the EFCC was also created by the National Assembly to fight other economic and financial crimes. And we must not forget the fact that Nigeria is not operating on its own alone. By the year 2001, Nigeria had been blacklisted by the Financial Action Task Force.
FATF, otherwise called Groupe d'Action Financière in French. This body had blacklisted 23 countries for not cooperating enough in the global fight against money laundering. And that each of these 23 countries will have to put in place an agency or a commission to fight money laundering, advanced fee fraud, and other economic crimes. And that was why the EFCC Act was drafted and sponsored by the executive in 2002. As a matter of fact, the law was enacted in 2002. The EFCC was established consequently in April 2003. By 2004, the law was amended to take care of other concerns. For me, the ICPC and the EFCC, like the Code of Conduct Tribunal, have come to stay. What we should be demanding are measures to make these institutions autonomous, not under the control of any government. And the Supreme Court has maintained rather repeatedly with respect to the EFCC, that or the EFCC and ICPC, that these are common agencies, not that shouldn't be under the control of the federal government.
Òun náà lẹ́sìn gbá yẹn tó ṣokùnfà dídásílẹ̀ EFCC àti ICPC o, wípé ẹni tí Àgbákò bá ń sọ kò mọ tí ń sọ dáadáa ni pé òfin òkèèrè ni wọ́n fi dá iléeṣẹ́ EFCC àti ICPC lẹ̀ nígbà tó sì jẹ́ wípé àwọn náà oríṣiríṣi là ń gbọ́ ń pa wọn. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú Bobrisky. Bobrisky tàn náà ń sá lọ, Àlàó ń sá lọ, Àkànní kígbe, ṣùgbọ́n wọn náà ti mú Bobrisky. Ọ̀rọ̀ Bobrisky kọ́ la wá sọ. Òun náà lẹ́sìn gbọ́ lẹ́nu bàbá wa Sànù yìí ó wípé ńgbà tí ojú ń pọ́n Nàìjíríà tí wọ́n ní àjọ tí ń ja ìjà tí ó ń gbógun ti ìwà ìbàjẹ́, pàápàá jùlọ tí ìròyìn sì ń kàn káàkiri gbogbo bí àwọn ọmọ Nàìjíríà ti ń tọwọ́ bọ owó olówó káàkiri àgbáyé, tí ò sì sí ìrànlọ́wọ́ tí àwọn orílẹ̀-èdè míì rí gbà lábẹ́ ìjọba Nàìjíríà wípé àwọn ọmọ yín jalè ń bí o, bó lẹ́sẹ̀ bá mú wọn o, ẹ̀rẹ̀ dá àjọ kan lẹ̀. Wọ́n wá bá Nàìjíríà, wọ́n fagilé gbogbo ohun tí ń jẹ́ international transaction. Kò sẹ́ni tó fẹ́ bá Nàìjíríà ṣe mọ́. Ńgbà náà Facebook gan kọ̀, wọ́n làwọn ò wá Nàìjíríà. Kò sẹ́ni kankan tó fẹ́ bá Nàìjíríà ṣe nǹkan kan, ò lè transact owó sílùú èbò. Ṣùgbọ́n ńgbà tí wọ́n sì ti gbé EFCC kalẹ̀, ọkàn àwọn aráàlú èbò náà balẹ̀ díẹ̀ wípé ó dáa, àwọn òré èèyàn mọ́ bọ́n mú àwọn oníwà ìbàjẹ́ yìí, àwọn náà yóò tiẹ̀ fi hàn ipa tíjọba Nàìjíríà náà ń kó nídìí bọ́n ṣe ń dẹ́kun ìwà bàjẹ́. Kò wá ní mọ́ ṣàfihàn, kò ní mọ́ dàbí ẹni wípé àwọn náà rán àwọn ọmọ kan rè mọ́ jalè àbí àwọn ọmọ tí ń jalè ó dà pé wọ́n fọwọ́ sí, kò ní í dà bẹ́ẹ̀. Wọ́n nítorí ẹ̀ ni wọ́n ṣe gbé kalẹ̀. Wọ́n ní nídìí èyí kì í ṣe pé bóyá ìjọba alẹ̀ òkèèrè kan ló fi òfin tì í. Wọ́n ní wọ́n sọ fún ìjọba Nàìjíríà ni pé ẹ rè é dá àwọn àjọ ilẹ̀ tẹ́ ẹ bá fẹ́ ká yọ orúkọ yín kúrò nù ìwé blacklist tán ti forúkọ yín sí, ẹ rè é dá àwọn àjọ ilẹ̀ kárí ipa tẹ́yìn náà ń kó láti dẹ́kun ìwà ìbàjẹ́ àti olè jíjà. Wọ́n ní tó ṣokùnfà nìyẹn. Wọ́n nígbà tó sì padà wá Nàìjíríà, wọ́n lófin Nàìjíríà náà fi dálẹ̀. Wọ́n ní kí ló wá dé tágbà kò bá ń sọ̀rọ̀? Wọ́n ní tó kù tó yẹ kán ṣe fún EFCC àti ICPC ni wípé kán ní kán náà wà independent, kán mọ́ join wọn kàbí kán mọ́ fi wọ́n sábẹ́ ìṣèjọba kankan, ìbáà ṣe local government, ìbáà ṣe state government, ìbáà sì ṣe federal. Wọ́n ní kán dá wà, kán sì lè ṣe ẹjọ́ wọn ní tààràtààrà láì ṣe wípé bóyá ilé ẹjọ́ kan ń slow ẹjọ́ tàbí ń fa ọwọ́ aago sẹ́yìn. Ṣùgbọ́n tán náà bá dá wọn tí ìdádúró náà ń ṣe báyìí, tán bá dá dúró ńkọ́, gbogbo ẹ̀ ti dàrú bí ẹsẹ̀ télọ̀. Ṣùgbọ́n sóyè wa báyìí, sọ̀rọ̀ wọn ti yé a, ẹ mọ̀jà pẹ́ ń bẹ̀. Bí o lọ́rọ̀ kan ó ti ṣàlàyé sóyè yìí, àlàyé tán ṣe ìdí tẹ̀yìn ò ṣe níná táwọn ń taná fún níná, wọ́n fi ń ṣe business. Ìgbà téèyàn fi yàn ṣe business ni ẹ̀yin ẹ mọ́ sùn nú òkùnkùn, ẹjá rè fi ìmọ́lẹ̀ yín pawó ń ta. Wọ́n bá sì pawó náà tán, wọ́n tún fi ń fi yín sínú òkùnkùn sí ni. Má ṣe o. Ìmọ́lẹ̀, wọ́n wá sọ ìmọ́lẹ̀ di nǹkan. Àwọn olórí Nàìjíríà lè gbójú lọ́wọ́ yín o. Wọ́n lè gbójú, wọ́n fẹ́ jù yín ní òkùnkùn ni. Wọ́n bá ṣe é ṣe, wọ́n gbójú lọ́wọ́ yín. Kí ló wà nù kéèyàn iná ìmọ́lẹ̀?
Ìran ìjọba kan sì ń lọ, ìjọba kan ń bọ̀. Ẹ wo iye tí ìjọba Ọbásanjọ́ tó ń ná sórí iná tí ò sí láárí já kankan, wọ́n ń yọ́ ńlẹ̀ náà ni. Wọ́n ń kíní kan megawatt, kíní kan, wọ́n bá láwọn ní àlékún megawatt náà báyìí, ó lè mọ́ ju 1 megawatt lọ. Ní ẹ máa tan láńtà, ẹ máa tan jẹnẹrétọ̀ lọ, àwọn fi yín pawó. Abẹ́ ẹ̀mọ́ tí ojú bàbá Davido rí tó tó fún license. Wọ́n fi yín sí gbèkùn ní the better the earliest ẹ mọ kínní yìí. Wọ́n kàn wà tán. Ẹ wo bá a ṣe ń pariwo tó lórí ọ̀rọ̀ epo pẹtiró, ẹ wo bọ́n ṣe ń fún ọmọ Nàìjíríà, táwọn náà sì lọ ń tò, wọ́n ń repo. Ẹ wo ọ̀gá NNPC tó yẹ kán ti lé dànù. Ẹ wá ń retí kó dáa nínú Nàìjíríà. Ẹ ń bá wòsẹ̀jọ́, wọ́n ní ẹ fẹ́ ẹ̀yin gangan lòwe Yorùbá tó ní ẹni tó bá fẹ́ wòsẹ̀jú akàn yóò ẹ ń bá retí yóò pẹ́ létí omi. Nǹkan parí òwe yẹn. Ẹni tó bá ń retí kí ti Nàìjíríà dáa pẹ̀lú orúkọ Nàìjíríà pẹ̀lú àwọn olórí yín, ẹ pẹ́ létí omi. Ó dáwọ́ eléyìí táwọn àmọ́ mẹ́nu bá ní ìsìn ìròyìn táwọn wọnú ẹ̀ lóhun ní ti arábìnrin kan tó ti ké gbàjarè síta. Ó ní ọlọ́pàá rere ní ọkọ òun ò, àmọ́ wọ́n pa á lásìkò wọ́dé o. Làwọn èèyàn wá sọ fún wọn ní ẹ̀rì ìbéèrè àwọn tó pọkọ yín mọ̀dàm. Wọ́n ní kì í ṣe àwọn olùwọ́de. Wọ́n ní kò gbọ́dọ̀ já àwọn olùwọ́de torí àwọn tó pa olùwọ́de náà ní ó pọkọ yín. Ọ̀kó jẹ́ wípé àwọn kọ̀líìgì wọn níbi tó ti ń yìnbọn àbáwọn mopo àwọn àmì tàn kó wá lọ́jọ́ yẹn, bóyá náà ni bóyá ara àwọn ọ̀tá wọn ni wọ́n fi ara gbà. Pé bóyá wọn pé bí tó pé ìṣe tí ọlọ́pàá ṣe ń ṣera wọn, wọ́n ń fọwọ́ ara wọn ṣera wọn. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pa èèyàn wọn yẹn, ẹbí ọlọ́pàá náà wà nú àwọn tó ń pa láwọn olùwọ́de. Ó ní ọkọ òun tẹ̀lé àwọn akẹgbẹ́ rẹ̀ jáde ní ọjọ́ náà. Nígbà tó di ìrọ̀lẹ́ ni àwọn yòókù rẹ̀ pé òun pé wọ́n ti gbé ọkọ lọ sílé ìwòsàn. Àwọn dókítà ò jẹ́ kí òun rí lálẹ́ ọjọ́ náà. Nígbà tó ń dé ilé ìwòsàn, wọ́n ní àwọn ń tọ́jú rẹ̀ lọ́wọ́. Ó ní ṣùgbọ́n òun gbọ́ bí ọkọ òun ṣe ń kérora. Òun mú ohun ọkọ òun ò ní ọkàn tí ẹ ń balẹ̀ pé bí ló wà, ṣùgbọ́n kí ló ṣe gangan? Ṣé bọ́n bá ní ibo ló ti bà á? Kí ló ṣẹlẹ̀? Nígbà tó di òwúrọ̀ ọjọ́ kejì tó ń dé ilé ìwòsàn, wọ́n ní kó lọ wá owó wá láti fi ṣe àyẹ̀wò kan, àmọ́ nígbà tó máa fi padà débẹ̀, wọ́n ní ó ti jáde láyé, kò tiẹ̀ dúró ṣe báyìí báyìí síyàwó ẹ̀. Abilékọ Ifeoma Dorothy Ugwu, tí Ugwu ni o, kì í ṣe ẹ̀fọ́ ugu, tí ọkọ rẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá tó pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò ìwọ́de EndSARS tó wáyé lọ́dún 2020, sọ̀rọ̀ nípa bí ẹ̀mí ọkọ rẹ̀ ṣe bá ìwọ́de náà lọ. Abẹ́wà rí báyìí tí àyà fi ń sọ fún mi rè pé kí ni ìyàtọ̀ láàrin ọlọ́pàá àti èèyàn? Aṣọ lásán ló differentiate wọn. Èèyàn náà ló wà lábẹ́ ẹ̀kú tá à ń pè léegun. Ó ṣàlàyé, ó lóun òṣìṣẹ́ kankan rí láti ọdún 1998, housewife ní o, tí òun àti ọkọ òun ti fẹ́ ara àwọn títí di ìgbà tí ọkọ òun kú, tí òun sì ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ mẹ́rin láti ìgbà náà. Bóyá ní iléeṣẹ́ ọlọ́pàá rántí ẹ̀, ẹ gbọ́ story. Ó ní ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2020 ní ọkọ rẹ̀ jáde láyé lásìkò táwọn èèyàn kan ṣe ìkọlù sí. Àjọ Amnesty International sọ pé èèyàn 66 ló kú káàkiri Nàìjíríà, ó bọ́ sí kò jù bẹ́ẹ̀ lọ, àti pé èèyàn 12 ló jáde láyé ní Lekki tollgate nínú wọn o. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì sì ń sọ dòní pé kò sí ní tó jọ. Bó tiẹ̀ jẹ́ wípé pépà kan jáde nígbà kan tán ní àwọn àbókí kan wọ́n náà pa àwọn èèyàn wọn ń bẹ̀ tán ní wọ́n san owó ìtanràn fún wọn, ṣùgbọ́n wọ́n tún fọwọ́ bò mọ́lẹ̀. Kámẹ́rà ọjọ́ sí tí wọ́n ní wọ́n ń ṣe kíní àmọ́ rí àmọ́ rojútu ẹ̀, àmọ́ rí nǹkan kan gbọ́. Wọ́n ní ọkọ Dorothy wà lára àwọn ọlọ́pàá tó jáde láyé lásìkò náà. Wọ́pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọ̀dọ́, ló ṣe ìwọ́de káàkiri Nàìjíríà láti fẹ̀hónú hàn lórí àwọn ìwà àìtọ́ àti ìpànìyàn tó ń wáyé látọwọ́ àwọn ọlọ́pàá. Àwọn iná ni torí ìwọ́de EndSARS lórí àwọn ọlọ́pàá ló dálé. Ní ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2020 ní ìwọ́de náà bẹ̀rẹ̀ tó sì ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé wàhálà padà bẹ́ẹ̀lẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá, torí ẹ̀ náà ṣe ń ṣe anniversary lánàá, ẹ àná ní 20.
Àná yẹn ló pé ọdún 4 tí ìwọ́de náà wáyé o. Dorothy Ugwu sọ pé nǹkan kò rọrùn fún àwọn àtàwọn ọmọ mẹ́rin látìgbà tí ọkọ òun ti jáde láyé o. Ní àgọ́ ọlọ́pàá Ìpọ̀nrí, ìpínlẹ̀ Èkó ní ọkọ rẹ̀ ti ń ṣiṣẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé, táwọn sì ń gbé ní báràkì jẹ́ẹ́jẹ́. Ó ṣàlàyé pé abẹ́ bíríìjì kan ni àwọn akẹgbẹ́ ọkọ òun ti ṣe àwárí rẹ̀ tó ń jẹ ìrora, tí wọ́n sì sáré gbé lọ sí ilé ìwòsàn, tó sì jáde láyé lọ́jọ́ kejì. Ó ṣe ní láàánú o. Ó ní látìgbà náà ló ń ti di opó, pé Ọlọ́run ló ran òun lọ́wọ́ láti tọ́jú àwọn ọmọ o. Lẹ́yìn oṣù díẹ̀ ni wọ́n sin òkú ọkọ rẹ̀, tí èèyàn kan sì bá wá iṣẹ́ tó ń ṣe báyìí láti máa fi gbọ́ bùkátà àwọn ọmọ. Ó sọ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá san owó adójútòfò tí owó alájẹsẹ́kù tí ọkọ òun ń ṣe fún àwọn, àmọ́ kò tí ì rí owó ìfẹ̀yìntì rẹ̀ gbà. Àbó ti rí gbà ni, àbó ti rí gbà ni. Àti lọ láti gba owó ìfẹ̀yìntì náà lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ pé kí a lọ mú wá o. Tí a bá fún wọn ní ọ̀kan lónìí, wọ́n á tún béèrè òmíì lọ́la. Ó ní àwọn nǹkan náà ni kò jẹ́ kí àwọn tí ì rí owó gbà o. Ọkọ rẹ̀ náà rí o. Lọ́rọ̀ kan ń tá a fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àyà, ó dìgbà tí àwọn ọlọ́pàá bá mọ̀ wípé aṣọ táwọn kó sí yẹn, inú kakítàn kó sí yẹn, èèyàn làwọn, kò sí yàtọ̀ láàrin àwọn àti ẹlẹ́ran ara tó wà ń gbòòrò. Bọ́n bá sì gbé ìbọn ọwọ́ àwọn tí gọ́ọ̀mẹ̀ntì gbélé wọn lọ́wọ́, torí ọ̀daràn náà nìkan rí ìmọ̀ fi mú. Bọ́n bá wá ń rí àwọn tó ń ṣèwọ́de, ẹ wo ìwọ́de tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, àwọn wo ló kọ́ fa trọ́bù kó tó di pé wọ́n ń kó àwọn èèyàn jẹ́jẹ́ làwọn ọmọ yìí lọ. Iṣẹ́ ọlọ́pàá nù ìwọ́de ni wípé àwọn jàǹdùkú tó bá fẹ́ jàgbà, kò sí ìwọ́de tó wà láyé yìí tí jàǹdùkú ò kì í darapọ̀. Jàǹdùkú lẹ máa mú, ẹ sì dáàbò bo àwọn olùwọ́de. Tómi wọn bá ti wá fẹ́ mọ́ pọ̀jọ́ kà lọ lẹ́sẹ̀, wàá mọ́ kó àwọn nǹkan kan jáde tẹ́ mọ́ fi dìfẹ́ǹdì, kì í ṣèbọn. Ṣùgbọ́n ìwọ́de gan ò ṣẹlẹ̀, ọlọ́pàá ń gbébọn káàkiri. Àìmọye àwọn èèyàn tọlọ́pàá ti dẹ́mi wọn légbodò tí ò ní tí ò tiẹ̀ kan ọ̀rọ̀ wọ́de. Mí àmọ́ tí yóò ìmí àyìntà, ìmí àsìta àbọ̀n, ìmí yóò lọ́wọ́ agbára ní checking point. Ó dọjọ́ táwọn ọlọ́pàá bá mọ̀ wípé sáìdì àwọn sáìdì kan náà làwọn àtàràlù wà. Ẹ wá wo ìfẹ̀hónúhàn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó bá 70,000 minimum salary dé. Ẹ wá rí i pé ń sìn tán san minimum salary, àwọn ọlọ́pàá òbẹ̀ kan ṣe ń gbà yẹn náà o. Ń sìn tán wá ń san minimum salary, àwọn ọlọ́pàá náà ń tẹ́wọ́ gba minimum salary o, wọ́n ń tẹ́wọ́ gbà o. Ṣùgbọ́n wọ́n ti rí àwọn olóṣèlú yẹn, àwọn olórí wọ́n ní ṣe báyìí òbéèdè lásọdà ń tọ́ fi mọ́ kó bá wọn nìyẹn. Ìbá àṣì ọmọ rẹ lórí òbé. Mo rí fọ́nrán kan tí ọlọ́pàá kan fohùn ránṣẹ́ pé ìwọ ẹ bá ń kìlọ̀ fáwọn ọmọ ẹ̀ kán má jáde o, afẹ́rẹ́ èrèdì níbì kan lé ní o. Imagine ọjọ́ tó bá wá pé tó sì jẹ́ àdúgbò rẹ̀, tó sì ní kíyàwó òun kó kó àwọn ọmọ wọlé, kó kìlọ̀ fún wọn kán má jáde. Ọjọ́ tó bá wá pe fóònù wọn tán dẹ̀ fẹ́ lọ ṣe iṣẹ́ dé tòrutòru òun, wọ́n ní ajá mọ ọmọ tiẹ̀, ó mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀. Torí ẹ̀ tí nǹkan bá ṣẹ̀mí wọn, àwọn nǹkan àwọn ológun, àwọn ọlọ́pàá yìí, wọ́n mọyì wọn, torí àwọn ọmọ Nàìjíríà ò rán wọn. It is well. Lọ́rọ̀ kan o, wọ́n sì ń retí láti gba owó ìfẹ̀yìntì. Ó ní àwọn ò tí ì rí gbà. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní ti ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé o tán ló ṣeé ṣe wípé Ṣèyí ní ó kojú Tinubu 2027. Ẹ̀yin ará Ọ̀yọ́, sẹ́yìn lè ránṣẹ́ yìí ṣẹ́. Gómìnà yín nípínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ti ní òun tó gbangba sùn lọ́yẹ́, tóun sì lè fi ẹnu ara òun sọ̀rọ̀ tó ń bá ń wá nǹkan o. Bí ẹ̀yin agbọ̀rọ̀dùn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ yìí síta láti fèsì sí ìròyìn tí àwọn kan ń gbé kiri tó ń wá ipò ààrẹ níbi ètò ìdìbò 2027. Ta ní nǹkan rẹ̀ o, àsán ní kó wá sí ààrẹ ní ìsìn yóò lòun ò sí. Irọ́ o. Báwọn ẹgbẹ́ PDP gan bá pè pé ìwọ la fi jẹ́, ìwọ la yàn wá jẹ́ ipò rẹ ni, àwọn ò gbárùkù tì ọ́. Ẹ́ rí pé Ṣèyí Mákindé bọ̀ ọ̀tà. Ṣùgbọ́n ti sọ ó ní abániwọ́ràn bá ò rí dá, Ó ní ẹ má gbẹnu òun sọ̀rọ̀ o. Ní ọjọ́ Ẹtì ní Mákindé sọ̀rọ̀ yìí lásìkò tó ṣàbẹ̀wò sí oko Fáṣọlá Farm tó wà ní ìlú Ọ̀yọ́. Ṣáájú ni àwọn kan ń gbé ìròyìn lábẹ́lẹ̀ pé Ṣèyí Mákindé fẹ́ díje du ipò ààrẹ Nàìjíríà níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027. Gómìnà Ọ̀yọ́ náà sọ pé kò yẹ kí àwọn ènìyàn máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, pé put the cat before the horse, pé ẹṣin ló yẹ kó wà níwájú cat. Ó ní ẹ má fojú ọ̀lẹ wo òun, ó lóun gbójú gbóyà, ó ní òun dúró déédéé bí ọmọkùnrin láti sọ ohun tó ń bá ń fẹ́, bóun bá fẹ́ ṣe òun ó jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó ṣàlàyé, ó lóun máa jáde sọ̀rọ̀ lórí nǹkan tí òun bá fẹ́ ṣe lọ́jọ́ iwájú, àmọ́ àsìkò ọ̀rọ̀ kò tí ì tó báyìí. Ó ní àwọn kò ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nítorí ìfẹ́ nìkan láti jẹ ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n nǹkan tí òun ní láti sọ ni pé òun máa jáde sọ̀rọ̀ lásìkò yóò jáde nínú rumour, an atom of truth mọ́ ń wà ń bẹ̀. Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pinnu lọ́dún 2019. Ó lóun ò ní bàbá àṣàlẹ̀, ó láwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló yàn síbẹ̀, kò sì sí ẹni tó lè ṣe àtìlẹ́yìn fún òun. Àwọn aráàlú ló pinnu láti dán ẹlòmíín wò. Ó ní táràlú bá ní kóun rèé tó bá tí òun síwájú ẹgbọ́n èèyàn ará Ọ̀yọ́, wọ́n ní tẹ́ ẹ bá ti àwọn síwájú pé kàn rèé dán presidency wò, wọ́n láwọn ó dán wò, àwọn ó sì dán tán. Ní báyìí, ìròyìn táwọn fi káàdé gbogbo ìròyìn ńlẹ̀ lónìí, ó ní ti wàhálà tó so láàrin NDLEA àti kan náà àwọn sẹ́nẹ́tọ̀ tí wọ́n ní wọ́n bá oògùn olóró nílé rẹ̀. Abájọ ìròyìn tá a mú wá fún yín lánàá òde yìí tí kan náà àwọn sẹ́nẹ́tọ̀ tó ké gbàjarè nílé ìgbìmọ̀ asòfin wípé ẹ jẹ́ káwọn bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ẹ̀sì fún gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, nítorí wọ́n ní wọ́n ń ṣagbátẹrù fóògùn olóró. Bó o ní èèyàn ó sì ṣe mọ́ ṣagbátẹrù fóògùn olóró tó tí ó sì tún lórí láyà láti wá fẹ́ wá máa ṣe òfin lòdì sí lílo oògùn olóró, wípé káwọn kọ́kọ́ yẹ ọwọ́ àwọn wò ná, àti pé ilé lèèyàn tí kẹsàn-án ròde, kàn kọ́kọ́ kẹsàn láti ilé ná kàn tó ròde rèé mọ́ báwọn èèyàn wípé ẹ mọ́ lóògùn olóró mọ́, pé ó yẹ kó gba àwọn lójútì, pé ìtìjú ńlá ni nígbà táwọn ọmọ Nàìjíríà kan tán mú wọn, tán mú oògùn olóró, tán gbóògùn olóró káàkiri, pé àwọn táwọn wá ń wà ń di òfin, wọ́n tún ń bọ́wọ́ wọn ń bẹ̀. Ní báyìí, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìkan lára àwọn ọ̀gá àgbà ní iléeṣẹ́ NDLEA, èsì tí wọ́n fọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Ashiru pẹ̀lú ìkànnà àwọn ọmọ rẹ̀ tán náà mú àtòun náà tán ní wọ́n bá oògùn olóró ńlé rẹ̀, wọ́n fẹ̀sùn kàn ní o, odidi sẹ́nẹ́tọ̀.
The personal house of Senator Ashiru in GRA Ilorin, the capital of Kwara State, had been raided in recent past by the agency, where drugs and illicit substances were recovered, while two of his aides, Ibrahim Mohammed and Mohammed Yahaya, were arrested. Based on credible intelligence and surveillance which confirmed that the senator's house was being used as a drug joint for drug dealers and users, the house was raided by our operatives at 1:30 p.m. on February 4, 2024, during which the two aides were arrested while a third suspect escaped arrest. In another encounter with the senator, the agency also received intelligence that some of his boys, popularly known as Omo Senator, operating from his hometown, Offa, were equally dealing in illicit drugs. A raid was subsequently carried out on their joint in Offa, where one of them, Oluwatosin Odepidan, was arrested and illicit drugs such as methamphetamine and cannabis recovered from him. That was on June 11, 2023. The bid to get the agency to drop the case against Odepidan, including a visit to the Kwara State Command headquarters of the agency in Ilorin by the personal assistant to the senator, one Omoluabi, was rebuffed as Odepidan was promptly charged to court and prosecuted. Though the culprit jumped bail in 2023, he was rearrested in 2024 after the court issued a bench warrant for his arrest. He was eventually convicted and sentenced in June 2024, that's this year.
Ṣé ń gbọ́ odidi sẹ́nẹ́tọ̀ yín? Ṣé rí ngbà míì tí ń bá gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà tó jẹ́ pátọ̀ kan náà ti ń sọ̀rọ̀, èmi ò sọ pé ọwọ́ NDLEA mọ́ o, n ò sọ pé ọwọ́ àjọ ìjọba kankan mọ́ o, ṣùgbọ́n ṣé rí ẹni tó sọ̀rọ̀ tán yìí, Bàbá Fẹ́mi, bàbá wa dáadáa ni ọ́, torí mo mọ̀ wọ́n délédélé.
Mọ̀ọ́mọ́ bó ti bọ́n ṣiṣẹ́ rí dáadáa, èmi náà ti bá NDLEA ṣiṣẹ́ rí, bó ti jẹ́ pé wọn ò fún mi lásọ wọ́sọ o, wọn ò sì bọ́n ṣe ọ́fíìsà o, ṣùgbọ́n mo ti bọ́n ṣe iṣẹ́ nídìí mídíà rí. Àìmọye oògùn olóró tí mọ̀ wò ńlẹ̀ báyìí náà ni àwa kámẹ́rà bòńkẹ́lẹ́ ni pẹ̀lú àwọn nǹkan tán fi kó wọlé. Ó tiẹ̀ nìkan lọ́jọ́ kan tẹ́ bá rí n tó fi kó wọlé, àwọn kinní mẹ́sìn ẹ̀rọ náà kó wọlé sí Nàìjíríà náà di oògùn olóró síbẹ̀ bàmú lóhùn òun mọ̀ bọ́ ṣe ń pe oògùn olóró kan kinní kan mẹ́ta kinní kan náà ìyẹn wọ́n ní ìyẹn burú jáì ju ṣọ́ọ̀kì lọ. Ẹ̀wọ̀n tí mò ń pè ní ṣọ́ọ̀kì, wọ́n ní ìyẹn burú jáì. Wọ́n mọ̀ bá bùbá mọ́ wá márúwá bùbá márúwá mọ́ bá bọ́wọ́ sí ẹni nítorí wọ́n mọ́ pọ́n àwa náà lè ń gbà náà, àwa náà wọ́n gẹ́gẹ́gẹ́ tó ní ìwọ tó bá mọ́ bá òfin ṣe, ó ṣe ó wà ní ìbámu pẹ̀lú òfin. Nítorí ẹ̀ wọ́n ṣiṣẹ́ o. Ara àwọn tí mọ́ fa owó aago sẹ́yìn, ara àwọn alágbára, àwọn sẹ́nitọ̀ nkankan yìí, àwọn náà máa fọwọ́ aago sẹ́yìn tán ìjẹ́ káwọn ará bí ìrísẹ́ sí tán máa fẹ́ lọ́wọ́ agbára fún wọn. Èmi ò sọ pé àjọ NDLEA ò ní lọ́wọ́ o, torí àìmọye àwọn ọmọ wọn náà nàná ti ká náà sòsì kiri. Ṣùgbọ́n ìwọ̀nba nú wọn tèmi mọ̀ àti gbogbo wọn kọ́ la mọ̀, gbogbo èèyàn kọ́ ni ò dáa o. Even iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ń wò yẹn, àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n jẹ́ ọlọ́pàá tán sì ń gbìyànjú tán sòótọ́, tán ń gbìyànjú tán sòótọ́, ṣùgbọ́n tó jẹ́ pé omi pọ̀jọ́ ka lọ, àwọn aláìṣòdodo wọ́n pọ̀jọ́ lódodo lọ, wọ́n sì fẹ́ kán forí àwọn fágbọ́n torí wọn ní dúró jẹ́ ńbẹ̀. Nídìí èyí náà ṣe ń fọgbọ́n sí i. Ẹ wá wo sẹ́nítọ̀ Nàìjíríà, ṣé ìsì ojú tì lélẹ̀. Àwa ní ìrìjú báyìí lọ nínú ìròyìn ìpàdé ọlọ́mọ lẹ́tọ̀ ní oníyànṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ o. Àwa tá a fìfẹ́ jẹ́ náà akọ́ ìbínú o, báyé rẹ̀ bá wa ẹjọ́ ẹ bá wa pín kó kálé kó kákó, ẹ bá wa ṣẹ̀tọ́ lórí ẹ̀ kẹ́ bá pín fáwọn olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sí abẹ́ comment section, torí ibẹ̀ láti máa mú àwọn abala ti ẹ̀yin olólùfẹ́ wa. Èmi ibà àròyìn náà ni ibà gbé wọn débẹ̀, ibà yànnànà, ibà sanjú abẹ́ǹkó, èmi náà ni ibà ìfẹsowápọ̀, ibà rìnmí gìnìgìnì tíkúmi àìtíkúyù. Ṣé mo ti fi ìròyìn tíkù yín lónìí? Èmi náà ni ibà kéde fún Yorùbá Nation. Àmọ́ ríra wa bá n ò ní wá yín tí ẹ̀yin náà ò ní wá mi tì. Irú ayọ̀ ní mọ̀ gbọ́ sí yín. Ẹ ṣeun ṣeun wo tẹ́ ń bá wa pín, tẹ́ ń fààyè lẹ̀ nínú kò sáàyè Yorùbá Nation. Ẹ má jẹ́ kí èèyàn kankan pòkọ ọ̀bànújẹ́ fún yín lórí ọ̀rọ̀ òmìnira o. Ọ̀rọ̀ òmìnira o kò lẹ́jà bákan nú. Ẹ mọ̀ ṣe ẹ kò tá kò kò sígbà tí òmìnira ò tá kò. Èèyàn lè wà strategic sí nínú approach yẹ, ṣùgbọ́n ẹ má jẹ́ kí èèyàn kankan sọ fún yín wípé òmìnira Yorùbá tẹ́ ẹ gbé dání pé kò dáa o. Irọ́ náà ń pa o. Wọ́n mọ òmìnira pariwo, wọ́n mọ Yorùbá Nation pariwo tán bá fẹ́ lò ó láti fi gba nǹkan lọ́wọ́ àwọn tán wà nǹkan lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ ọ́n lò tán bá fẹ́ lò ó láti fi ṣe politics. Ṣùgbọ́n tí nǹkan tán ń wá bá ti tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n á wá kọ̀yìn. Ẹ má jẹ́ kí èèyàn kankan dúnkùkù lajà mọ́ yín o. You are on the right track. Ẹ ń bá fẹ́ join kó wá join. Èèyàn kan kọ́lé, èèyàn kankan wá join. Mo sọ nínú live show wa gan, mo ní gbogbo wa jọ ń lọ ibì kan ni, ṣùgbọ́n Ọlọ́run ó mú wa mú wa, ṣùgbọ́n Ọlọ́run ní mú wa pàdé ní different different bus stop. Imagine èèyàn kan gbéra látẹ̀kọ́ ń lọ Ìbàdàn, mọ́tò tí sì ń gbéra kì í ṣe pé bóyá ń lọ Ìbàdàn straight, ń sì ń wérò ń wérò. Bó bá dé Redeem, bó bá rérò tó ń lọ Ìbàdàn, yóò dúró gbé. Ẹ wo bí tí ẹni yẹn ti wọlé ń tiẹ̀. Ṣé ẹni yóò wá torí pé òun lọ sí Ìbàdàn yóò kọ́kọ́ wá wá sẹ́kọ̀ọ́, yóò dúró bus stop ni. Imagine kí gbogbo yín kẹ́ wá dé Ìbàdàn kó sì wá jẹ́bi kan náà lẹ́ ń lọ. Àjọ ń kọ̀wọ̀ rìn ni, èèyàn kankan ò mú èèyàn kankan lọ ibì kan, àjọ máa fọgbọ́n wa. Ṣùgbọ́n èèyàn kan wà tó lọ ń fún lákìkanjú torí ìrìn àjò òmìnira, ìrìn àjò akíkanjú ni o. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti dẹ̀yìn, ṣùgbọ́n torí ẹni tó lọ́n fi síwájú ìpè ẹ pé ọ̀gbẹ́ni Bobby, kí ló ń ṣe ọ́? Ń bá orí ọkọ̀ wẹ̀yìn, àmọ́ gbára wa yànjú ni. Yorùbá Nation, no going back. Á fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. I love you. Goodbye.